Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ lógún ọdún ó jẹ́ lọ ni, ó lè jẹ́ padà bọ̀ lọ́gbọ̀n o. Ohun tó pamọ́ láyé yóò sí lójú Ẹlẹ́dùmarè. Àṣepamọ́ ní ìwà ẹ̀dá, ẹ̀san ń bẹ o. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Ohun tó dó bá dé kan kì í rọrùn o. Àṣírí ìkọ̀kọ̀ tí ó hàn sẹ́nìkan o. Kedere lọ́lọ́run wò ó. Bó pẹ́ bóyá o, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá lẹ́yìn o. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Ẹni ṣe bí fúnni lánàá, ó lè ṣeré fúnni lónìí o. Ká má foró yàrá ọmọ aráyé ẹ̀ gbọ́. Fọ̀rọ̀ lẹ̀ f'Ẹlẹ́dùmarè, Olúwa Ọlọ́run ló mẹ́jọ dá. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Alábòsí ọ̀dádá ìyàwó tí ń fewúro dálásà, máa ṣe lọ, máa ṣe lọ o. Ẹ jẹ́ kí èkúté mú mi omi àmúyó o. Bó pẹ́ bóyá o, ojú ẹ̀ ajá. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Oore tá a bá ṣe kò gbé, ìkà tá a bá ṣe kò gbé rárá o. Ìwà tá a bá hù ó di dandan a ó gbèrè rẹ̀ tó bá yá. Gbogbo ìwà tá a bá hù láyé àṣepamọ́ ni. Ó jẹ́ ṣe rere kó lè gbẹ̀san ire. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Ìkà èèyàn àbíwá rírùn bí ìgbẹ́ o. Abẹ́ṣẹ́ sí kíkan bí ẹmu ìjọ kẹta. Ṣe rere má ṣìkà, bẹ́ẹ̀ ni re bá ń gbẹ̀san ire. Tó ń yọ̀ nínú ayọ̀ ńlá, ẹni ṣe bí agbẹ́kọ̀ ìkà tó pò ó lẹ́mú. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Ìkà èèyàn àbíwá rírùn bí ìgbẹ́ o. Abẹ́ṣẹ́ sí kíkan bí ẹmu ìjọ kẹta. Ṣe rere má ṣìkà, bẹ́ẹ̀ ni re bá ń gbẹ̀san ire. Tó ń yọ̀ nínú ayọ̀ ńlá, ẹni ṣe bí agbẹ́kọ̀ ìkà tó pò ó lẹ́.
Mo títọ̀ bẹ́ẹ̀ bọ́ kí ni wọ́n pọ̀ òun òfẹ́. Mélòó ni kí n gé?
Bá a mú mi.
Mi like ẹ o, mi like ẹ o.
Jẹ́ kó gbọ́. O ò ṣiṣẹ́, o ò ṣiṣẹ́ bí mọ́nì.
Ẹ fún mi lówó mi jàre. Ẹ bẹ̀rẹ̀ nìyẹn, kábà tí kábà máa rajà lọ́wọ́ ẹ̀ máa pé kí.
Wọn náà gbà kọ́ rí sẹ́nu mi o.
Mò ń bọ̀.
Má dá anybody lóhùn o. Ní wá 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 ní sùn.
Ẹ wo ẹṣọ mi like ẹ o, mi like ń tẹ́ ṣe fún mi o.
Wọ́n sọ kọ́ máa lọ
Mi like ń tẹ́.
Kí n tiẹ̀, kí n tiẹ̀, kí n tiẹ̀, kí n tiẹ̀.
Mò ń bọ̀. Ẹ kúrò jàre, mi like ẹ ń gbọ́ràn o, mi like ẹ o.
Alákọ̀ yẹ̀yẹ́ ìwọ ìkọjú sẹ́ńtì ẹ̀ nínú kọ̀lá.
Mélòó?
Ní sùúrù tiẹ̀, ní sùúrù. Sórí ó ti pẹ́ ló ti ń ta kòkòmbà fún wa níbí, ṣó ń gbọ́ kémi tọ̀sán fún wa níbí, mo dẹ̀ ń tájẹ́tì nẹ. Sórí kò ń wò mí, ònìyàn ní wa o. Bó bá ń gbọ́ Àwórì Àwórì, ẹyẹ méjì ó jáṣẹ mi lólórí ẹbí gbogbo Àwórì o. Now sórí lè family kìtì wa, a lè fún yàn lílẹ̀, kò sí ohun tá a lè fi tọrọ fún yàn, ṣó ń gbọ́. Now sórí gbogbo compound tó ń wò yìí, èmi lọ́lọ́ ń jogún bí ìwọ o. Àtàgbàlagbà tọmọdé tó wà lébi, èmi ló lé wọn. Fáà mi ló lé wọn, ọ̀ndà mi náà gbé wà. Ṣùgbọ́n mo ní public disgrace tí máa disgrace pẹ̀lú ẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tí n fẹ́ sọ pẹ̀lú ẹ gan mo li. Now sórí kò ṣe wà yìí, ònìyàn ló wà. Mo dẹ̀ ń rí ẹ pé o wà important gan. Mo ń fẹ́ kí n pẹ̀lú àmàfíà wa gan. Ṣó blọọkì ní tiẹ̀ ni ọ̀rọ̀ ọ̀fẹ́ nìyí ni fẹ́ sọ.
Oríṣiríṣi oríṣiríṣi gèlè Àbẹ̀bí Àbẹ̀bí ṣubú gèlè ẹ̀ dúró. Kí ọba tiẹ̀ máa wá jọ̀pọ̀lọ̀ á jẹ́ ìtó lẹ́yìn. Ẹ wòra yín títí báyìí. Ẹ rẹ̀ ní wùnyìn ní gbogbo ta gáràjì, ẹ rẹ̀ ní wùnyìn. Èmi Kúbúrà. Ṣé ẹ rí i pé gbogbo nǹkan ara tèmi ó ń bára àwọn dọ́gba ni? Ẹ wo tọwọ́, ẹ wo tẹsẹ̀, ẹ wo bùbá, ẹ wo ìró, ẹ wá wò mí títí mo jọrú àwọn yìí tẹ̀lé irú yìí. Kọ́ bá sọ pé èèyàn fẹ́ fẹ́ èèyàn nínú àwọn ìwà nbí kan ń ṣiṣẹ́ ń bí, máa tọ́ka sí bọ̀dà bá ń bọ̀. Kì í ṣe irú yìí, ẹ̀yin àṣàmẹ́ẹ̀gùn àfàtìkọ ẹran bá ń parí gidi.
Ìlẹ́rú. Ẹ ní sùúrù, ní sùúrù. Kíní ọkàn jẹ́ ń sọ kíní ọkàn fún ẹ. Ṣé orí èrú mi tó ń wò tí n bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lè rejected ẹ o. Ṣùgbọ́n bí n bá fi kọ́ ti kola náà ti fún ẹ kó shopping ẹ gan. Ṣùgbọ́n èmi ò ní parọ́ fún ẹ. Sórí gbogbo àwọn tó ń wò líbì tẹ̀wọ̀n dé náà wà wọ́n ṣònìyàn. Sórí báńbọ̀ tó wọ́n ń wò yẹ báńbọ̀, èmi ló ná sí rí ẹ. Bọ́ bá dẹ̀ jẹ́ lówó lè bí wọ́n máa wá bá mi ká frustrated or frustration fún mi ipe òun máa jẹ èèyàn kan lówó o. Èmi á kọ́ tèmi sàpò ká dẹ̀ fún lówó yẹn.
Léètọ́.
Ṣọ́gbọ́n òun ló máa wá sanwó fún wọ ìwọ ọmọ kọ̀ọ̀kan ní.
Kẹ́mi bá rírú yìí, kẹ́ bá ṣe sìrà sọ́n ṣe máa kó bàtà mi kí máa fi léjì kà báyìí kí máa má sáré lọ.
Kíkí logo mi kì í ṣe kí ẹ gan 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 rí. Kí ló ń ṣe gan? Èmi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ wo dẹ̀ ń fọ́ngùlù. Irú fọ́ngùlù wo ló ní? Ipe kásùn ta ewúrẹ́ lọ̀gá sùn ta o. Ṣọ́gbọ́n ká mú yàn balẹ̀, àkùkọ ẹdìyẹ lọ̀gá o. Kò síbi public tí o ti lè mú yàn balẹ̀. Ọ̀gá ló ń wò yìí. Mi ò dẹ̀ ní nǹkan tí fẹ́ rà. Màá dẹ̀ jẹ́ kó wàá mọ̀ pé ònìyàn ní wa. Má discuss pẹ̀lú mi. Sórí kinní tó ń wò yìí, o ò lè mọrúkọ ẹ. Ṣọ́ngbọ́n sórí kòkómbà ló ilé yìí wà. Màá dẹ̀ jẹ́ kó mọ̀ pé kòkómbà ni.
Ẹ jẹ mí lọ́jà. Ẹ jẹ mí ní ọjà.
Mo ń sọ́pìn yẹn.
Èmi Kúbúrà ni o. Ẹ ń jẹ mí lọ́jà.
Ǹjẹ́ kó mo bá sọ tó rìn díẹ̀ sí ẹ, màá jẹ́ kó mọ̀ pé lórí tó kẹ́ wò mí ń ṣe èèyàn tó dá.
Kí n bá tú ara ká fún yín, ẹ gbádùn mi tó, owó mi dà.
Mo fẹ́ rí gbogbo talented yẹn gan.
Kẹ́ ẹ ṣe yí burúkú lágbárí, èyí burúkú tinú gòbúyọ̀, èyí burúkú jọbi ṣálámù ṣálámù. Kó o bá pẹ́ kó yín fún mi lówó mi, máa fojú ẹ̀wọ̀n máa bọ̀. Kó o ṣẹ̀ṣẹ̀ wọ̀gá ọ̀gá bí ìyànà mọ́ṣúárì, kó o ṣe tí kálákòlò bá wò jẹ́mọ̀. Kó o bá pẹ́ kó yín fún mi lówó mi.
Ní sùúrù o.
Kẹ́ ẹ ṣe tí kíkọ́ bàbẹ̀ láyé o, ẹ fún mi lówó mi o.
Bọ̀.
Ẹ fún mi ní owó mi.
Aṣọ aláṣọ.
Bàdá Iskilu, Bàdá Iskilu o. Owó mi dà.
Kúbúrà.
Máa jẹ́wọ́ ara mi fún yín, ẹ fún mi ní owó mi.
Kúbúrà, kíní tó kó sókè ló máa jẹ́ kó tẹ́ o. Kémi ẹ ṣé kí n sẹ́.
Bọ́dà Iskilu o.
Àwọ̀ lè sùúrù.
Ọkùnrin yóò mọ̀ mí o.
Àwórí òbẹ́ nìkan jà.
Ó mọ̀ mí o. Owó mi dà, fún mi lọ́wọ́ mi.
So nígbà tí lady náà wà lọ, kí ló wá ṣẹlẹ̀?
In fact, ọ̀rọ̀ àwọn pípọ̀ yẹn máa ṣe wá sú mi. Ìgbà tó lọ làwọn kan tún call tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dandan lórí fóònù yìí. In fact, mo wà highly pissed off. Mo kàn bínú kúrò lọ́fíìsì ni. Mo rò pé wo, instead tó máa fi dà mí rúrú, mo kàn mú car keys ni, mo jáde, mo kàn lọ wà pẹ̀lú àwọn boys, mo lọ unwind pẹ̀lú wọn just a little. You know.
Lò wá ti wá wálé kí mi fún ẹ kó ṣá.
Oh,
Níbo? Èrò ti rẹ̀ mí jọ mú fẹ́ sùn.
Tí o bá fẹ́ fún mi ní cold shower, I can give you a coldest shower.
Wá ló mọ̀ owó ti rẹ̀.
Àwọn onílé ìdá.
Ah, Daddy.
Ah.
Hello.
Orí ẹ̀dá fún ojú òní tiẹ̀.
Daddy, mo lè tún mẹ́rin yẹ̀ wọ̀.
Àtòkò náà ni. Àtòkò ni mo ti ń bọ̀.
Ó ga ọ̀, ẹ̀kújọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́. Bó o ní?
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Iṣẹ́ ń kọ́.
Ẹ Jésù ṣeun.
Àwọn ará bí tó fẹjọ́ wọn sùn sí ẹ ti yanjú ọ̀rọ̀ yẹn.
Ẹ Ọlọ́run máa ti bá a parí ẹ̀.
Èmi náà ò dúró.
Daddy, ẹ mẹ́dìyẹ ilẹ̀ àbí kán bá a kó sẹ́ńtì
Ààyè ẹ̀bí sí ló ṣe tó ń ṣe.
Ẹ lè gbẹ́dìyẹ sórí tíà.
Èmi ò gbé sórí iṣẹ́ àlọ́wọ́ mi ló wà.
Sweetie.
Hey, honey, what's up? Daddy màá ló bá a wẹ́rẹ́ báyìí.
Daddy.
Àyà mi gbẹ̀wù gbẹ̀wù, àyà mi gbẹ̀wù, ọkàn mi dùn ún sí ọkú ìtọ́jú rẹ̀. Ọmọ ti ṣéǹjì lójú mi.
Ẹ
Daddy.
Ǹlẹ́.
Ṣé ẹ jẹ́ kí n máa yín mọ́?
Irọ́ irọ́, ọ̀rọ̀ wà lórí ẹ̀dì.
Ẹ jẹ́ kó mú lọ sẹ́ńkùlé náà.
Bí ẹ irọ́ ẹ ó sì máa mú lọ. Wọ́n níbi àbáṣá lórúkọ. Ẹ̀dẹ̀ lórúkọ pè pè pè.
Okay.
Èrù kí mo bá yẹ ọ̀gẹ̀dẹ̀ ṣùṣù nǹkan kankan náà ni mo gbé sí àgbálùmọ̀. Ǹlẹ́.
Daddy, iyán lẹ máa ń like àbí?
Bẹ́ẹ̀ ni bá mi gẹ́ẹ̀tì yẹn.
Ẹ okay.
Ǹlẹ́. Ẹ àbí?
Ẹ
Jẹ́ kí mi jí yẹn náà tó bá ìyá bá tó máa jẹ nǹkan mìíràn. Ẹ pẹ̀lẹ́. Wo ẹ̀dìyẹ yìí. O mọ̀.
Daddy, ẹdìyẹ. Mo fẹ́ kí ló kàn pẹ̀lú ẹdìyẹ ládùúgbò ẹdìyẹ tí mo rí lójoojúmọ́.
Ẹ ríra rí rárá.
Òun á jẹ́ bí pósítà, ó jẹ́ pósítà mọ́ ní tíátà tó ń lẹ̀ káàkiri.
O mọ̀, ò ń díbọ́n ni. Bí ó ti wà yìí, ẹ̀dìyẹ tí wọ́n fi ń ṣàdúrà fẹ́ dìyẹ ni o. Bí ó ti wà yìí, ó ti jẹnẹréètì ìran o. Bí ó ti wà yìí, tó bá kú kò kú àkúrú o. Ó lẹ́gbọ̀n, ó lábúrò, bó ṣe jẹ́ rèé. Nígbà tẹ́ ẹ wálé lọ́dún tó kọjá ní January tí wọ́n ń ṣe ọdún eégún, tí mo ní kí ẹ má gba iwájú kẹ́ ẹ gba ẹ̀yìn wọ ìlú wa. Ǹjẹ́ o rántí? Ẹdìyẹ tí mo wá mú pàdé yín tẹ́ ẹ ní mo fẹ́ràn ẹdìyẹ nǹkan ọ̀sìn pípọ̀ pèsè bí mo lẹ́dìyẹ tó pọ̀. Òun rèé. Ṣùgbọ́n òun kọ́. Ọmọ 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 mọ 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 tó bí rèé. Ìran ẹ̀ 17 leléyìí, ìkẹta tó dín ní 20. Ṣé tí èyí tí mo gẹ́ẹ̀tì nígbà yẹ ẹdìyẹyẹ tí ò bá bímọ, báwo ló ṣe fẹ́ bí àkọ́bí? Tákọ́bí máa bí àkọ́bí, tákọ́bí máa bí àkọ́bí, tákọ́bí wá bí àkọ́bí tó wá bí last born eléyìí. Bó o ṣe kọ́lé tó tóbi tó yìí, ìwọ nìkan ṣoṣo àti ìyàwó ẹ àtọmọ ọ̀dọ̀ lẹ́wà ń bẹ̀, o dẹ̀ ń dunnú instead kó o máa sunkún. Ìyàwó tó fẹ́ sílé nígbà tí ò gbọ́mọ dání, kò gbé sẹ́yìn, kò dì síkùn. Mo dẹ̀ wá wo pé ọwọ́ tó bá dilẹ̀ nínú rẹ̀ ń sọ kó má lọ bẹ̀rẹ̀ aṣẹ́wó sọ́dínlé ni mo ṣe gẹ́ẹ̀tì last born ẹ̀dìyẹ mi wá. Mo wílílé, mo fínú fídọ̀, mo gẹ́ẹ̀tì last born ẹ̀dìyẹ mi wá ni. Kì í ṣe pé ó wù mí púpọ̀ láti fún yín. Á lè máa tọ́, a máa tọ́jú ẹ̀, eléyìí á máa pa ọmọ.
Ibi wá dàbí ó jó nípa àná tí ń ta adìyẹ tẹ máa kàn máa kẹ́dìyẹ wá sínú ilé fún mi. Ṣé mo sọ pé mo fẹ́ sẹ́dìyẹ ni?
Tó bá jẹ́ èmi ni mo bí ẹ, ó pọ̀. O ò mojú, o ò mọ́ra.
Ìwọ lọ ń jẹ oúnjẹ níbi tí àwọn ẹgbẹ́ ẹ ti ń ṣe ìkómọ. Bí èèyàn bá fẹ́ obìnrin sílé tí ò bá lọ́mọ nínú, ìfẹ́ yẹn ò lè strong. Bẹ́ẹ̀ bá jà lójoojúmọ́ ló máa máa rántí bọ̀ tí wọ́n ò ronú. Ṣé bó o mọ̀ wípé mo fún ẹnìkan lóyún, ọmọ Kwara kan báyìí tí mo ṣàlàyé fún ẹ nígbà tó dàgbà, tí mo ní mo torí ẹ̀ lọ ṣẹ̀wọ̀n ọdún 2 ní Mákọ́dí lórí ọ̀rọ̀ ọmọ yẹn? Ṣé bóun ló ti ń ṣe dáadáa yẹ bí mo ti lérí lẹ́ka tó ti bà mí àti mọ̀ mí lérí lẹ́ka àti màmá wa ọpẹ́ làwa nígbà tí wọ́n rọ́mọ láàárín wa, wọn ò mà bínú mọ́. Kí ni èrè ìwọ àti kíní tó dàbí bíi búrẹ́dì àgègè? Kí ni èrè yín? Kí ni èrè yín? Bó ṣe rí tó sọ rí jìgèdè yìí, kí ni èrè yín? Kí ni èrè yín? Nà mí padà, lù mí padà. Ah, idiot, nobility of the moment. Tó o bá ti mọ̀ pé kíní tó o gbé sílé yìí ò ní ọmọ nínú, géètì àwọn ọmọ ẹlẹ́wà àgànyìn tí wọ́n ń tẹ̀wà fún yín ní géètì, má tijú.
Jésù, èmi fẹ́yàwó èmi wọnú ilé lẹ́lẹ̀ yẹ ìsọ̀kan fún yín. Èmi àti ìyàwó mi a nífẹ̀ẹ́ ara wa. Òpó Jésù òun làwa rọ̀ mọ́nú ilé.
No wonder, no wonder, no wonder. Jésù, o tún wá sí family mi, o tún wá yọ ọ̀rẹ́ ẹ fẹ́ kí ọmọ mi get ọmọ. Irọ́ ni. Àlùkùránì sọ fún Jésù pé ó máa padà wá sáyé, ó gbọ́dọ̀ wá bí ọmọ tiẹ̀ kó tó lọ. Bẹ́ẹ̀ni ti ń bá ẹ̀ sọ̀rọ̀ tí ò gbọ́ yẹ, Jésù máa padà wá eventually, ó máa wá bímọ torí kò tẹ̀ lọ́rùn bí ó ṣe bímọ. Bí mo lè ṣe ń bẹ̀ sọ̀rọ̀ tó gbọ́ yìí, wàá rí mò ń lọ nìyẹn.
You are absolutely correct. Mo sọ fún mi kò sí problem. I will respond well to treatment. Ẹ lè wà ní 4 tẹ́ bá fẹ́ wá, kò sí problem. Okay then. Ẹ ṣé. Ah, Steve-O, mo wà pa náà.
Bọ́lá, what's up? Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá pa?
Kí ló ṣe àwọn boys complain nípa ẹ̀gbọ́n náà?
Àwọn ọ̀dà.
Ó ń yọjú rárá, à ń rí ẹ̀, kí ló ṣe?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó kọjá pé àwọn boys or no boys.
Kí ni sọ ọ̀rọ̀ tóbi títí ká fọ̀bẹ bù ni.
Lórí ọ̀rọ̀ ìyàwó mi yẹn náà ni o. In fact, nǹkan kan ṣẹlẹ̀ nílé mi recently. Uncle mi wá láti ilé. Wọ́n bá dé náà mẹ́dìyẹ náà dé báyìí. Ìyàwó mi tiẹ̀ tí wọ́n bá wọn ṣeré pé à, uncle láti odindi ìlú náà lẹ́ ń gbẹ́dìyẹ bọ̀, tẹ́dìyẹ kó èkó tó ya paṣó ní páànù bí. Bàbá bàbá yẹn máa dáhùn. Ó ní ẹ pẹpẹsẹ pé ṣá mọ ẹdìyẹ kan tó ń ra bàtà wálé last, pé ara ọmọ tí ẹdìyẹ yẹn pa ló mú wá yẹn. You know, àwòrán ọ̀rọ̀ jágbajàgba yẹn pé ẹdìyẹ oko ó máa ń bímọ ju ẹdìyẹ táwa ń sìn lọ lẹ́kọ̀ọ́ bí. You know, ó kàn ń pàrokò, ó mọ̀ kí èèyàn máa lo ọgbọ́n àyíníke máa fi bá èèyàn sọ̀rọ̀.
Well, báwọn èèyàn tí ò mọ Ọlọ́run ṣe ń ṣe nìyẹn. Mo mọ̀ pé èèyàn tí ò bá sin Ọlọ́run, òòṣà tí ò tọ́ Ọlọ́run ló máa eventually sìn. Báwọn ará tí òkè ọ̀hún yẹn ṣe ń ṣe nìyẹn, you don't have to be bothered about that. Ọlọ́run ló ń ṣọmọ. Ṣé wọ́n like ìyàwó ẹ̀? Ó dẹ̀ love ẹ.
Yeah.
That's all. That's all.
Well, well, kò sí bá dọ́dọ̀ ẹ náà, there's always a way out.
No, ìyẹn ò wá, àwọn sórí àwọn problem tó máa ń gbé wá yìí, kéékèèké ni wọ́n, àwa ti rí more than that. So you just have to take it easy. Ọlọ́run á ṣe. Ìgbà tó bá yá Ọlọ́run máa ṣe. Okay?
Well, mi ti, I leave everything to God.
Kí ládùn ìgbéyàwó ọmọ ni kárọ́mọ gbẹ́pọ̀n kárọ́mọ gbẹ́jọ́ ọmọ làmúrẹ́rẹ́ bọ́lá bí ó sì nílé ọmọ ní ojoogun ẹni kórí jẹ́ àrọ́mọ pé ránṣẹ́. Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n láyé.
Honey, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó ń ronú ó tiẹ̀ dá sí gbogbo nǹkan tí mò ń ṣe níbi látẹ̀kọ̀?
Ìwọ náà wò. Èmi àti ẹ lójoojúmọ́ nínú ilé, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Look at the table, it's so empty. Èmi àti ìwà àtọmọdé nìkan. Àwọn ọ̀rẹ́ mi láàárọ̀ máa gbọ́mọ wọn lọ sí school. Mi ò rí ọmọ kankan tí máa gbé lọ sí school. Ẹ ṣé kò tó rọ̀ fún mi ni?
Ṣé tọ̀rọ̀ àìrọ́mọbí náà ló wá ronú lọ tó káwọ́ mọ́nú tó fọwọ́ lẹ́rán tó ń ronú? Ah ah. Honey, mo ti máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà pé Ọlọ́run ló ń ṣọ ọmọ. Kò dẹ̀ máa wo ìran mi kan ìyá gan rí. God's time is the best. Tí a dúró dàkókò Ọlọ́run náà á dá wa náà lóhùn.
God's time is the best. That is what I hear every time. Ó ti sú mi. Ṣé mi ò ní rò ni? Tó bá yá sí àwọn family wọn máa dé.
Hey, don't even go there. Ah, ṣé o ti ká ìwà burúkú kan mọ́ mi lọ́wọ́ rí pé bóyá mo wà promiscuous, mo ń ṣèrànú káàkiri títì ni? Honey, come on. My baby, smile.
Fún mi lẹ̀ jọ.
Smile, smile, smile.
Fún mi lẹ̀ o.
Oh yeah, oh, ní jẹ́jẹ́ o.
Ṣàngó Olúkòso àyànràn iná.
Agbónílé o.
Ẹ àgóyà o, ẹ máa wọlé bọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ ọjọ́ ẹ ǹlẹ́.
Sàn.
Àìréwú lọ́sàn-án mọ́ wọn rí o.
Ẹ káàsán bàbá.
Ẹ káàsán o, ẹ dàgbà ẹ dògbò, ẹ ní kó báyà tí kú tó ń tògbóró, ẹ ní kó bíra àgùntàn ṣe kú tó ń ti jọ̀gbọ̀jọ̀gbọ̀ ẹnu rẹ̀.
Ẹ sàn. Àṣẹ o. Àṣẹ o.
Àìmí ló dé ọ̀jìnà sí mi pọ̀ láti jọ ẹ̀.
Mo lọ Dubai ni bàbá.
Ọlọ́sùfàì sọ ọ̀rọ̀ jàrá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ah, mo lójú ẹ sàn.
Ọ̀kàrẹ̀ yóò ní tí ọ ǹlẹ́ o.
Àṣẹ. Bàbá, ọ̀rẹ́ mi yìí mo mú wá sọ́dọ̀ yín o. Fọláṣadé lorúkọ ẹ̀.
Fọláṣadé, ọ̀kàrẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ọ̀dà yọ.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀.
Àti bí ọdún 3 ló ti wà nílé ọkọ. Kò yé bẹ́ẹ̀ dẹ̀ ni kò pa. Àwọn fámílì ọkọ ẹ̀ wàhálà tẹ̀ ti pọ̀ jù lórí ẹ̀. So tìtorí ẹ̀ ojoojúmọ́ ló máa fi ń ké. Torí ẹ̀ mo ṣe mú wá sọ́dọ̀ yín.
Irọ́ ni ilé ayé ṣe rí nù, ọwọ́ epo láyé bá ní ńlá, bọ́ bá dọwọ́ ẹ̀jẹ̀ wọ́n họ ni. Ẹ̀yin Ṣadé, látọdún kẹta tó ti wà pẹ̀lú ọkọ rẹ̀, ṣé o lóyún rárá ni àbọ̀ ní ń wálẹ̀?
Sir. Bàbá, mi ò ní oyún àtàárọ̀ dalẹ́ rí.
O lóyún àárọ̀ dalẹ́ rí. Ẹkún bi olójú òré ń pété òdòdó gbẹ̀rí oníkùn àgbè. Aláìbọmọlẹ́rù kọ́ mọ̀rọ̀, òkété forí òkété ṣe gbùgbé. Ọ̀kàrí fọ́ fa ọmọ mára, ẹ fa ọmọ mára. Ẹ wọlé ayò ẹ wọmọ òwò, ẹ wọlé ayò ẹ wọmọ, a kì í balẹ̀ ayò láì kún o, ẹ wọlé ayò ẹ wọmọ. Ọmọ bẹ̀rẹ̀ ní ń wò tí ń ṣeré lọ́dẹ̀dẹ̀ rẹ̀ yìí. Àá ọtí lóyún.
Àṣẹ o.
Lágbára àwọn ìyá mi òṣùròǹgà apàrọ̀mọ́ àgùn olókìtì òru àwọn òkúkẹ́ ẹlẹ́ṣẹ̀ oṣù. Ẹni tó ṣẹlẹ̀ ní pé ọṣẹ ni wọ́n fún ọ.
Ọṣẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Olúwẹ̀rí màgbá òjò ni mo ti gbọ́ sí ọ̀hún. Ọ̀bì yáyà ọ̀bì yòyò.
Àṣẹ o.
Ọṣẹ ìjọ méje lọ́ọ́ ìwẹ̀. Àmọ́jọ́ kẹfà tó o bá wẹ̀ báyìí, oorun tó sùn mọ́jú ọjọ́ keje, àárọ̀ ọjọ́ keje báyìí ni ọba kọ́kọ́ fojú rẹ̀ kàn. Tẹ́jọ́ fojú rin jù, ẹni ọ̀ní ọbẹ̀ torí bẹ̀ là báyé. Bọ́ ọba ti bẹ́ẹ̀, ọ̀nà rẹ̀ ó ṣí, ọ lóyún, ọbì yáyà ọbì yòyò.
Àṣẹ o.
Bàbá, ẹ jọ̀ọ́ ṣé ọmọdé ni àbí àgbà?
Ọkùnrin àkàyè àràgbé ńlé ayé, ojúbà ìlàlá kan fi sọ́rí. Ẹ̀bẹ̀ làbò sì ká ẹ̀mẹ́ta jẹ́ àmẹ́ tí ń bínú ẹni gbogbo aláǹgbá ló dànù délẹ̀. Tó bá dijọ́ náà lọ́hùn jọ́ keje, ẹni ọba kọ́ fojú kan, ìbá àṣọmọdé ìbá àṣàgbàlagbà, ìṣọkùnrin ìṣobìnrin lọ fojú gánni rẹ̀ báyìí. Àwọn ní ọbẹ̀ ọ̀nà rẹ̀ ó sùúrù ẹni ṣiṣẹ́. Àmọ́ yóò wà náà lówó, yóò náà ní 2,000 náírà.
2,000.
2,000.
Ṣùṣàṣà náírà.
Bàbá, 2,000. Ẹ wo, kò bá jẹ́ 50,000. Mo ready láti nà á ní kí n ṣáà tiẹ̀ ná ọmọ láyé.
Irọ́, èmi ẹ̀ ṣàdáhùn ṣe bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ owó tí mo fẹ́ gbà lọ yín gan-an? Torí pé kí ni àwọn èèyàn máa ń sọ pé oògùn tá a bá fowó ṣe ẹ̀yìn àrò ní gbé, kẹ́lẹ́ mọ́ yìí rẹ̀ mú ìgbà lọ́rẹ̀. Bó bá ti ṣiṣẹ́ tán, ọ̀ kì mí kú àkìn. Ntọ́ bá tọ́ sí mi bí àjẹmọ́nú tèmi, ọ̀ wá fún mi lẹ́yìn ọ̀hún. Ṣọ́gbọ́, ń bọ̀ jẹ́ lórí mọ́.
Ẹ ṣeun sir.
Bàbá ẹ ṣé o.
Ilé ìké sọ́fẹ́ ọ̀dẹ.
Ẹ ṣé o bàbá.
Ọlọ́run ní jẹ́ ọ bọ́ lọ́wọ́ wa, ṣé ẹ gbọ́?
Owó fọkàn balẹ̀.
Ẹ̀ẹ́n. Wọ́n lọ ṣàánú mi. 2,000.
Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, àṣàbólóògùn ti wí ẹni ọ̀jẹ́. Ẹyẹ kínkín fògbági. Àṣàbólóògùn ti wí ẹni ọ̀jẹ́. Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ lẹ́ ń wò yìí o. Ọṣẹ ni, àwẹ̀yẹ ni, ọṣẹ ọmọ ni. Ngbà ọwọ́ yìí ni ẹgbà, àlàáfíà ni ẹgbà. Ọ̀kàrí Ṣàbólóògùn ti wí mo sì ní ọlò ní ọlò. Bó bá ti wẹ̀ ijọ́ kìíní, ijọ́ kejì, ijọ́ kẹfà, oorun tó sùn díjọ́ keje báyìí, ẹ̀tọ́ bá kọ́kọ́ jírí báyìí, ẹni ò ní ọbẹ̀ dáadáa sọ́gbọ́. Owó ìgbowó ló èèyàn kó o fẹ́ tó dúró yìí, òun ló lójú òrí ń pété, òun náà ní ọlọ́jà ìjìgbò mẹ́kùn tí ó lọ́ra wá. Ẹ káyè ẹ jèrè.
Kó bá mi bẹ̀ àwọn bàbá.
Wọ́n ti gbọ́.
Kó jọ kó bá mi ṣe o.
Wọ́n ti gbọ́. Ara wa ara wì nù, ẹni ọ̀wáyé dára òun náà wì. Ó ti iṣẹ́ ti ṣe.
Ẹ ṣeun.
Wọ́n lọ rẹ̀ ṣe tí mo ní ọ̀ṣẹ́. Ọ̀kárí.
Ẹ ṣeun.
Lẹ́yìn ọjọ́ kejì ẹ ní ká wá síbí àbí?
Bó bá ti rí ẹjẹ ń gbọ́. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ẹ máa yìn mí ní.
Ẹ ṣé bàbá.
Ẹ jèrè.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ojú ò ní tì í.
Ẹ ṣeun.
Ọ̀kárí.
Ó dàbọ̀ sà.
Ọ̀dà àbọ̀ ọ̀kárí.
Màá padà wá rí yín o.
Ọ̀dà ọ̀ṣẹ́.
Ẹ ṣeun sà.
Ọṣẹ ìjọ méje lọ ìwẹ̀. Àmọ́ jọ́ kẹfà tó bá wẹ̀ báyìí, oorun tó sùn mọ́jú jọ́ keje, àárọ̀ jọ́ keje báyìí ni ọba kọ́kọ́ fojú rẹ̀ kàn. Tẹ́jọ́ fojú rìn jọ ẹni ọ̀ní ọbẹ̀.
Báwo?
Ẹ káàárọ̀ Muslim.
Yeah, báwo ni?
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa béèrè yín lọ́wọ́ ọ̀nà ni.
Yeah, you are pa.
Mo okay sir.
Oh, báwo?
Ẹ káàárọ̀ sir.
So far, difficult láti débi láàárọ̀.
Àtọ́ sir.
Báwo lẹ everything? Ah, sweetheart. Ọ̀gbẹ́ni tí mo sọ fún ẹ lánàá kó assist me nìyẹn.
Ẹ káàárọ̀. Ẹ ṣé àdúpẹ́ sà. Ọlọ́run á máa ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé.
Báwo? Yà lọ sọ fún wa. Sweetheart, wà lókè.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kò pamọ́. Àṣírí ọ̀rọ̀ tẹ́nìkan mọ̀.
Ah, bàbá fún mi ló ṣe pé kí n fi wẹ̀ fọ́jọ́ 7. Pé tí bá kọ́kọ́ jírí láàárọ̀ ọjọ́ keje ni kí n bẹ̀. Ta ni mo wá jírí? Bámbọ̀. Ó sì jẹ́ Bámbọ̀ ni mo jírí ní irú ọjọ́ yìí. Ah! Mo tún wá ní kí n bẹ̀ inú ọkọ mi tún dé. Kò jẹ́jẹ́ Bámbọ̀.
Aṣòótọ́ lòwe àwọn àgbà. Ó sọ wípé ẹni tó kú àtẹni tó sọnù wọn á tún máa pàdé. Ṣojú mi ń tàn mí jẹ ni. Bí Fọláṣadé náà kọ́ ni mo padà rí. Ṣùgbọ́n báyìí sí, ṣé mo máa ti torí Fọláṣadé sọ pé mi ò ní bọ́kọ ẹ̀ ṣe pọ̀ mọ́ ni? Àbí mo máa ní mo fẹ́ pọkọ ẹ̀ kí n sọ gbogbo tó ti wà láàárín mi àti Fọláṣadé tẹ́lẹ̀ fún un? Ẹni tó dẹ̀ lè máa ṣe mí lóore ṣó wá dáa kí n máa gbẹ̀mí ẹ̀ jẹ.
Bámbọ̀.
Túndé, báwo ni?
Kúlẹ̀. Ó ṣe wá ṣe báyìí lénìí. Kí ló dé? Babaláwo rí bèrè ẹ títí títí. Ìbílẹ̀ mi pé bóyá o ṣì ń bọ̀ níṣẹ́. Ó dùn babaláwo rí gan-an. Tó dẹ̀ mọ̀ pé à ń ṣe mọ́tò kan lọ́wọ́. Onímọ́tò yẹn kọ̀ wálé ní kò bẹ̀rẹ̀ sí ni máa pariwo fara ya ṣe gbogbo ẹ̀. But thank God, à ń láti couple engine ẹ̀ padà fún un tó fi rí àyè gbé mọ́tò ẹ̀ lọ. Bámbọ̀. Bámbọ̀, nǹkan kan tí ò yẹ láyé ni pé kò sí bí ìṣòro kan ṣe lè dé bá ẹ̀dá láyé. Kò lè le tó àpáta o. Àpáta gan-an bó ṣe le tó, irin báyìí ó ń fọ́ àpáta. Sórí irin gan bóun gan ṣe le tó, iná tó bá ti kẹ̀ báyìí, ó máa yọ irin ni. Sórí iná gan bí gan iná gan báyìí fẹjú tó, òjò òun ló máa pa iná. Ṣó wá rí òjò gan bó ṣe wà yẹn, òrùn báyìí ló máa ń gbẹ òjò. Ṣó wá rí òrùn gan, agbára Ọlọ́run ọba ló kà.
Kò sí nǹkan tó wà láyé tágbára Ọlọ́run ò ká. Bá ń bọ̀. Kí ló dé, kí ló ṣe?
Túndé, sórí tó ń ṣẹlẹ̀ kò lè yé ẹ. Oníkùn ló mọ̀ọ́kà, kò lè yé ẹ, èmi ló yé.
Kò lè yé mi, ìwọ ló yé.
Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o.
Ǹlẹ́ o.
Èmi lóye.
Ṣadé,
Bàbá.
bó ló ṣe rí? Ẹja má kan.
Ewu mi ò tiẹ̀ mọ̀ tí máa sọ bàbá. Láàárọ̀ ìgbà tí màá jí, Báńbọ̀ ni mo rí. Nígbà tí mo dẹ̀ rí, mo gbìyànjú pé kí n bẹ̀. Bí mo ṣe ní kí n bẹ̀ báyìí ni ọkọ mi wọlé síbẹ̀. Mi ò wá lè bẹ̀ mọ́ sà.
Ọ wà bímọ.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti tán nù. Ọjẹ́ tánu. Ọ bímọ ní ayé ọbí ilé tí ń bọ̀.
Ah, bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi bàbá ẹ jọ̀ọ́.
Aṣọ ọkọ ọmọ yẹn mọ ọmọ yẹn ti rìn owó ọjà.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá mi wá nǹkan ṣe.
Mo sọ fún ọ, mo lẹ́nikẹ́ni tó bá rí ìbá aṣọmọdé ìbá aṣọ ọ gbọ́dọ̀ fún ọ. Ọ tún lọ rí tó yàn ní ọ̀ṣọ́ náà àbáyọ. Má ṣe o. Owó tá a fi ra kọ́ ọmọ níjà sọnù. Òkú ní wàá rò.
Ẹ ṣé.
Ẹni tí ọ̀rí ọ̀hún bá ń bọ̀ ọkùnrin ní àbúgbé.
Ọkùnrin ni.
Ọ̀dà àbáwọ̀ ọ̀nà àbáyọ ti wà nù. Sọ́ọ̀rí ẹni tí wà á ti fojú ọkùnrin jẹ́ ìríra yìí. Ìwà tí ẹ̀ wá jọ láṣepọ̀. Bẹ́ẹ̀ bá ti jọ láṣepọ̀, ọkọ̀ ayé jánu. Wọn náà dọ̀lọ́mọ láyé.
Èmi àti bàbá bàbá. Ẹlẹ́wọ̀n, ó má ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé ni.
Ẹlẹ́wọ̀n ni. Ṣé ẹlẹ́wọ̀n ìṣe yẹn ni? Ọkàn tí ẹ̀rù kọ́ ló kú ọ̀run ni, bóyá ó kú dà ní. Ọ̀nà táyé rí ó fi dáre, táyà rí ó fi gúnrégé. Tọ́ọ̀ ní pasán. Tọ́ọ̀ ní ṣe bí okùn kànga.
Ah, pé mo bá mi o.
Èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀.
Iṣu atẹnumọ́rọ̀ kì í jóná o bàbá, gbọ́ tèmi Olúwa. Hello, hello.
Hello Bámbọ̀.
Uncle Steve ńkọ́?
Ọ̀wà ọ̀wà. Níbo ni wọ́n wà? Jọ̀wọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kó wá sílé ọ̀dọ̀ mi nísìnyí. Because ó ní nǹkan kan tí mo fẹ́ fi wọ̀n ilé.
Ah, mo dẹ̀ busy in garage gan, aníṣẹ́ ńlẹ̀ gan. Ok, mò ń bọ̀ sí mà, mò ń bọ̀ sí mà, gbáyè lọ́wọ́ ọ̀gá mi.
Mo máa máa retí ẹ o. Okay, kí n máa expect ẹ. Àwọn ṣe kò ń ṣe mo dúpẹ́. Jọ tètè o.
Ó dára mà. Túndé, ọmọ Uncle Steve tí mo ní mo bá ṣe mọ́tò lọ́jọ́ yẹn.
Kí ló tún dé? Uncle Steve, kí ló ṣe?
Ìyàwó ẹ̀rọ ń pè mí, ó ní kí n yọjú sóun.
Ìyàwó ẹ pé tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tiẹ̀.
Ẹ ó mọ̀ bóyá ó fẹ́ gbéṣẹ́ fún wa ni.
Ṣé bó ṣe bá ṣe mọ́tò ẹ̀ ní, ṣé mọ́tò ẹ̀ tún ní problem ni?
Ẹ ṣé mọ́tò ẹ̀yọ kan ló ní ni? Ọkọ ẹ̀ sọ fún mi pé anytime tíyàwó bá ti need assistant mi, kí n máa bóun render assistant fún. Ó dẹ̀ ti pè mí nìyẹn, ó lọ́kọ òun ò sí nílé.
Tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tiẹ̀, ó dẹ̀ mọ̀ pé ẹni tó délé máa gbà títí fọ́.
Kí ló tún fẹ́ kí n ṣe bẹ́ẹ̀? Mo ti de oil lábẹ́, so kó de plug kó de da oil sí, ìyẹn nìkan ni wàhálà tó wà ń bẹ̀. Ṣe yẹn fúnra rẹ̀ mẹ́rin, jẹ́ kí n lọ da lóhùn, tówó bá jáde láti ibi aṣáájọ máa pín náà ni.
Kò burú, máa lọ.
Ẹ̀hún náà mo ṣe sọ fún Síkírá pé kó bá mi sọ fún yín pé mo wà níbí.
Ó dáa, mo ti gbọ́. Nǹkan kan wà tí mo fẹ́ fi wọ̀n ẹ́ lókè, máa bọ̀. Máa bọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ẹ̀ẹ́dẹ̀ torí Ọlọ́run.
Mo fọlọ́run wá bẹ́ẹ̀ jọ. Nǹkan tí màá ṣe, mo fẹ́ kó dáríjì mi tó torí Ọlọ́run.
Gbogbo tí ẹ bá ṣe, mo ti dáríjì yín. Olúwa ló ní dáríjì lọ́dọ̀. Kí ni wọ́n ṣe mí tí mi ní dáríjì yín? Àṣàmọ̀pá tún lè pàdé ọkọ yín tún rè ń sìn, àwọn ló tún ń fún mi lówó oúnjẹ. Mo ti dáríjì yín ṣùgbọ́n ẹ jẹ́ á lọ ọ̀tà torí Ọlọ́run.
Ó yá o. Máa bọ̀. Wá jókòó síbí báyìí. Jókòó. Jókòó. Kí ló ń ṣe ẹ́?
Torí Ọlọ́run.
Báńbò.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Kí ni? Kí ló ń ṣe ẹ́? Kí ni nǹkan náà?
Ẹ lè sùúrù náà, kí lẹ́ ń bẹ̀ mí fún gan-an náà? Mo ń fẹ́ gbọ́.
Túndé ló sọ fún mi bí n ṣe dé tí n fẹ́ pààrọ̀ aṣọ mi. Ó lẹ́ni kí n má change, kí n dẹ̀ má fọwọ́ kan mọ́tò kankan nínú garage. Mo wá rò pé kó mi mọ nǹkan tí mo ṣe, ó dẹ̀ ní kí n jẹ́ ká máa bọ̀ ká wá bẹ́ẹ̀.
Now màá sọ ohun tó ṣe fún ẹ. Ohun àná mẹ́tì mi púpọ̀ jù. Wọ́n ń disturb mi. Wọ́n ń kọ̀ tí apá tèmi. Ibi tí n bá fẹ́ nà lọ́ngà tún tù mí síbẹ̀ yìí, wọ́n ń kọ̀ tiẹ̀. Mo dẹ̀ fún ẹ lé red card. Mo fún ẹ lé yellow. Ṣùgbọ́n gbogbo sísítẹ̀mù tẹ̀ ń bá mi lára mu gan. Njọ́ tó dẹ̀ ti wọnú kọ́mpánì mi ò ṣẹ̀mí rí. Ṣùgbọ́n sórí bàbọ̀ yìí, ó mi ṣẹ̀mí púpọ̀ jù. Mi ò dẹ̀ ní fẹ́ tó máa jẹ́ kí n bínú. Tó pé tí n bá bínú mo mọrú ẹ̀dá tí mo jẹ́. Mo ẹ kàn ń wò mí wẹ̀ yìí ni mi ò ń ṣònìyàn tó dáa. Tí n bá bínú mo lè pànìyàn. Ẹ ẹ no no no, kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ má bínú.
Ẹ padà sẹ́nu iṣẹ́, kí ló dé?
Ẹ ṣe sùúrù bàbá.
Bàbá, ẹ bá ẹ gbọ́ kinní kan náà, ẹ pẹ́ náà lẹ máa ń kó pé ọmọ ìpínlẹ̀ lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Tọ̀ tó bá dẹ̀ ti ra lọ́wọ́ bẹ́ẹ̀, kẹ́yìn àgbà ṣe kíni kẹ́ bomi sí kẹ́ fi fọ́ lọ́wọ́ nù náà ni.
A dáa fún ẹ sórí Mr. Fagua, owó tó pa ẹ mo reject ẹ. Ọmọdé ò lè mọ̀ kán jẹ́ kí n máa ra lọ́wọ́, eléyìí ti ra lọ́wọ́ á dẹ̀ ra lọ́ lé ni. Mi ò fẹ́ rí rárá. Ṣùgbọ́n now ẹ padà sẹ́nu iṣẹ́ tí ẹ fi bàbọ̀ lẹ̀. Bàbọ̀ ṣẹ̀mí púpọ̀ jù. Bọ́mọ ilé rẹ̀ sì bá wá, bàbọ̀ ò lè jẹ́ kí ìtajà tẹ. Bọ́mọ alámàlà bá tọ́ wá, bàbọ̀ ò lè jẹ́ kí sẹ́ẹ̀lì mákẹ́tì wà nínú kọ́bàdì. Ọmọ ọlọ́sàn àtọ́ wá, bàbá a máa ṣẹ́jú, ká máa ṣẹ́jú, ká máa ṣẹ́jú. Ṣé rí kíní yẹn dẹ̀ nínú tó mọ̀? Jàtè tó ń ṣe yẹn mi lè gbà ti tẹ. Ká má ṣe jàtè nínú kọ́mpánì tèmi mi ní láìkẹ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run afọlọ́run bẹ̀ ẹ má ṣe sùúrù. Ṣé ìbámu bó ṣe wà yìí kò ń ṣe èèyàn bẹ́ẹ̀, ìdílé tó dẹ̀ ti wà ìdílé tó dáa ni, condition ló gbé wá síbí báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run abẹ́ yín.
Now ya condition mi fẹ́ gbọ́ àti ya condition o àti refrigerator o kí kò lọ lé wọn, mi ò fẹ́ rí bàbọ̀ mọ́.
Ọ̀gá, ẹ mọ̀ pé 5 and 6 ni èmi àti Bámbọ̀.
La.
Tí ò bá sí 5 kò lè sí 6.
Òótọ́ ọ̀rọ̀ lórí sọ, ṣùgbọ́n sórí tó sọ yẹn mo reject ẹ. Sórí bí o bá rí 5 lò, bó bá dẹ̀ rí 6 lò, ṣùgbọ́n wá 7 or 8 tí méjèèjì ò bá qualify àwọn kó wá 10 sínú ẹ.
Ó tẹnu mọ́ tún nǹkan.
Ẹ
2.
Ibi 2 yẹn gangan la fẹ́ dúró sí. Ṣùgbọ́n mi ò fẹ́ 2 nínú compound mi. N tó bá ti qualify àwọn mi ò fẹ́ rí rárá. Bámbọ̀, I reject you in Jesus name.
Bàbá, ẹ dákun, ẹ má fi mẹ̀ sí.
Kó tó sọdélẹ̀ má ṣe àmì.
Ó wà nervous àbí? Because result tó wà wájú mi sọ fún mi pé you are pregnant. Oyún yẹn dẹ̀ ti pé oyún oṣù 2. Come on, kí ló ṣe ẹ́? Be happy. Ah, jẹ́ kí inú ẹ̀ dùn dárayá. Tí o lọ wá gbọ́ tó wá kára jọ bí ẹni pé kà kọ́ ọmọ ọ̀rẹ́ big deal. Ẹ mo sọ fún Steve pé Ọlọ́run ló ń ṣe ọmọ, ẹ̀dá ló ń ṣọmọ. No matter what tí nǹkan lè sọ fún yín kékeré kan ṣẹlẹ̀ pé Ọlọ́run dá yín lóhùn. Nígbà tó wu Ọlọ́run Steve dá yín lóhùn. So you just have to be happy. Ẹ kó sọ fún Steve wípé kó máa fún ẹ sinmi o and the prescribed drugs wọn dáadáa accordingly. Ṣùgbọ́n
At last, yes! Yes!
Ẹ gbogbo ọ̀nà ni máa fi wá. Ohun tó ń wù mí lọ́kàn bó tilẹ̀ wù kó rí. Máa fi gbogbo agbára wa torí pàtàkì lọ.
Mama,
Yes.
this is 2 million naira. Lóòótọ́ mo kọ́ mo ti ṣe sẹ́yìn sẹ́yìn. Mo dẹ̀ believe pé the more tí bá ṣe rí rẹ̀, ó máa ṣòro fún ẹ láti dáríjì. So this is 2 million, like I said. Tó bá ná wisely, it is enough to set you up for the rest of your life. Wà, mo fún ẹ ní, mi ò fẹ́ rí ẹ mọ́ bá mi.
₦2 million check.
Yes.
Just because o fẹ́ rí mi and to set me up for the rest of my life. Mo appreciate it. Ó ṣe gan.
Máa lọ.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kò pamọ́. Àṣírí ọ̀rọ̀ tẹ́nìkan mọ̀. Orí ọkàn ló wà.
Ó ṣojú mi ní já kìtìkìtì. Mo sọ pé kó easy. Bó ṣe kí ẹ̀ láti mọ̀ pé yes, it's healthy. Congratulations. Jọkẹ́, lọ́sàlẹ̀, ìwà títí ẹ lọ set drip fún woman yẹn. Ọlọ́run ọbẹ̀ ọlọ́run abẹ́ sí. Right? Máa yọjú sí ẹ. Sorry, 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 sorry. Ọmọ ẹ̀ ọdún jọ̀gbọ̀n abẹ́ mi gan. Tí bòbòrò, tí bòbòrò, ọmọ sí. Àṣírí, congratulations.
I am now welcome.
Àṣírí, ẹ̀rọ mo máa tẹ̀lé yà.
Ọkùnrin.
Kó kàn sí mi later.
Hello, little prince. How are you? Ojú ẹ̀ wojú mi. Honey, let me sing for you. Row, row, row your boat, dangling on the sea. Very
Ẹ ra sà o.
Ẹ̀lẹ́, ẹgbẹ̀lẹ́.
Ẹ ra sà lẹ́ẹ̀kan sí. Daddy, mo wọnú freezer sí mi ìbá àkọ́kọ́ ń bẹ̀. Orange mi ò bá ń bẹ̀.
Ọ̀rẹ́njì, mo ti mú, mo ti mú tipẹ́.
Bẹ́ẹ̀ni. Pineapple kò sí ń bẹ̀.
Mo ti jẹ́, ó dáa oúnjẹ àárọ̀, mo ti kọ́kọ́ jẹ́ yẹn kúrò níbẹ̀ náà.
Àti pé pàpà grape náà mi ì bá ń bẹ̀.
Mo ti mọ̀ yẹn náà.
Mo dẹ̀ tún wọnú kitchen sí mi ìbóúnjẹ kankan ń bẹ̀.
Ó ṣé ráìsì tó wà lórí iná?
Bẹ́ẹ̀ni.
Ìgbà inú ló ti jẹ́, mo ti fi pánù.
Pineapple tẹ́ ẹ mú yìí, Junior ló ní a máa wọ́n lọ fún school ní kódà má fún mi là á fún. Bẹ̀dẹ̀ ṣé mú yẹn ó lè fa ojú dúdú fún yín lọ́jọ́ iwájú.
Lọ́jọ́ iwájú, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni sà. Yes sà.
Dókítà rí?
Rárá sà. Daddy, ẹ tún gbé kírìmù síwájú ni.
Ìgbà tí mo rí tákọ̀ jẹ̀rọ sí sí, mo rò pé nǹkan jíjẹ ni.
Rárá sà, ìwé ayé àtijọ́ tẹ kà ní sà.
Wàá ti lò tọ́dún mélòó ní bíbá yìí?
Àwọn ti pẹ́ ń bí sà, ọdún kẹrin mò ń lò lọ yìí sà.
4 years ló ti lò.
Bẹ́ẹ̀ ni sà.
Ìdílé yẹn tí ẹrú ẹ fi bá lájọ bí.
Rárá sà.
Kò ní ìdí pé ká máa béèrè pọ́mọ ta ni ẹ́. Bó ti ṣe ń ṣe wéwéwéwé àti mọ̀ pé mọ́mí ẹ̀ náà bí ẹni tí kankan wà lára wọn ni. Nígbà tó wò mí títí, pọ́ọ̀tù tẹ́ ẹ fi ṣe ọbẹ̀ àti júùsì tó ń pariwo, junior tó gẹ́ẹ̀tì gan, àti ráìsì tó wà nínú pọ́ọ̀tù yẹn, ta ni ó ní?
Bẹ́ẹ̀. Àwọn mọ́mì ló ní sà.
Alright, ta ni ọkọ mọ́mì?
Ẹ̀yin ni sà.
Èmi ni, o ò sì sọ. Èmi ni èmi bí ẹni tó ń san owó oṣù fún ẹ. Òun ló gẹ́ẹ̀tì màmá tí wọ́n ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tá a san owó ní ilé wọn. O ti gbọ́ tí wọ́n bá sọ ìtàn burúkú fún ẹ nítorí pé wọ́n fún ẹ ní nǹkan, èmi ni bàbá ọmọ. Tẹ́nìkan bá dẹ̀ ní kí n má jẹun ọmọ, ọ̀sán kankan là ń gbọ́ kú arọ́. Mo mọ̀ pé bí mo ṣe wà nínú ilé yóò tẹ́ yín lọ́rùn, irọ́ dẹ̀ ni màá bá yín gbé. Torí bí onílé bá rorò, àgbọn àlè bá gbé. Mo ti mu júùsì o, mo tún máa mu nǹkan mìíràn, eléyìí nìkan ni mi ò ní mu, lóyè ló wà poisonous. Orí mi ò dẹ̀ dàrú. Then for a scandal, ìdálàgbọ̀n rí. No, you will be into the place today. Kalakuta Republic lálàgbọ̀n. You will be into the place today. O tún mi jó. Ó yẹ dandan.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má sọ fún mọ́mì má.
Mi ò ní sọ fún ọmọ tó ti ń lọ. Ó lò sí. Jẹ̀bújẹ tèmi náà wà. Wọ́n jẹ̀bújẹ tẹ ọmọdé. Mo mu júùsì, mo tún fẹ́ tẹ kírímù. Ó lọ àyà máa gbó kiri ilé oko. Ẹni wọ̀nyí mo ti fẹ́ rúkọ.
Báwo?
Túndé.
Níbo tí máa rà àwọn kọ́sítọ́mà tí ilé wọn lè báyìí?
Àwọn kọ́sítọ́mà náà ní jàre.
Àti pé irú mọ́tò wo gan ló ń lò tàbí tún ṣe?
Ok, mọ́tò tí mo bá àtúnṣe wà tó rí. Oh, I'm coming. Ah, baby. Báwo ni?
Ah ah, Uncle T.
Tọ́lá ní kí ló dé ojú ẹ̀ ní?
Uncle T, ẹ ká sàn án. Ojú mi ni.
Ẹ̀dẹ̀ dá mí nù kó dá báyìí
Ẹ̀yin wo? Ẹ ṣe yẹ jọ, ẹ má bá mi sọ.
lọ́nà
Àtijọ́ yìí, ẹ ti wá wò wá.
báàbọ̀ ló fà á.
Tó má tiẹ̀ fa. Ẹ̀yin kéyìn náà, ẹ sọ pé tí mo ti fẹ́ lọ́wọ́ ọmọ yìí, ẹ wá wò wá kó dáná. Anyway, mo ti gbọ́. Ẹ jẹ́ wọn lọ pé oúnjẹ fún yín. You are so lucky, I'm coming from the market. Kí lẹ fẹ́? Àmàlà, iyán, ìwo lẹ fẹ́? Ìwo lẹ fẹ́? Èdè wa ń wọ̀ rẹ̀ yín, ìwo lẹ fẹ́?
Ẹ ọ́ bí báwo ni anything.
Mo ń bọ́ bá yín ṣe.
Bámbọ̀, ẹ má sọ mí di wèrè. Ìyẹn ni pé ilé àwọn Tọ́lá ní là ń bọ̀ ló sọ fún mi.
Túndé, ilé àwọn Tọ́lá ní ilé wọn dẹ̀ tún kọ́. Ṣó mọ̀ lẹ́yìn ìgbà tí bàbá Lámídì mú mi bàbá Láwórì tó ti ní kí n kúrò ń gáràjì nígbà yẹn tá a dẹ̀ bẹ́ títí tí ò gbọ́. Mí ọmọkùnrin ní láti tẹ̀síwájú. Ntọ́lọ́run bá ṣe rẹ̀.
Bámbọ̀, ṣé o rẹ́ǹtì lè ní àbúrò?
No, kì í ṣe pé mi mo kọ̀, but mo ṣì rent ẹ̀ ní for now. But with time, Ọlọ́run á ṣe.
Bámbọ̀. Bàbá mi jẹ́ ọgbẹ́ gbọ́dọ̀. Ẹ Bámbọ̀, Bámbọ̀,
Sùlá. Ẹ́
Bámbọ̀, mi fẹ́ bọ́ lójú mi.
àlọ́ má jẹ́ kó tó yẹ.
Ká ní ìyá mi ò kú nígbà tí mo wà lọ́mọdé ni kò bá máa bóyá mi ní ò bá kàwé. Ìwé dá púpọ̀. Bámbọ̀, ìwé tó kà ló sọ ẹ́ ní bó ṣe wà yìí.
Gbé sílẹ̀. Decoration ni má lù.
Ọgbọ́jọ́ tàyànká lónìí.
Àlọ́ gbé sílẹ̀. Tí a bá sọ pé ojú akẹ́ àpòpọ̀ wa máa jiyàn.
Èrò ló pa wàásù àìní mo jọ.
Ṣáwa jókòó, wá jókòó, ó tún gbélù sílẹ̀ ni.
Ọ̀rẹ́ mi gbẹ́lu lẹ́kẹ̀ẹ́. Arábàbí family ni mí, kéwà ni mo jọ. Ẹ Bámbọ̀, gbogbo nǹkan láyé yìí bó ṣe ń dán tó ń dùn yìí kò ní lọ́lẹ̀ fún ẹ o. Àmọ́ gbogbo nǹkan fẹ́ àdúrà. Àti pé Bámbọ̀, mo ṣàkíyèsí nǹkan kan lára Tọ́lání.
Tọ́lání tí mo mọ̀ ń gbà yẹn kọ́ ni. Ó fi bẹ́ẹ̀ lómi lára díẹ̀ ń gbà yẹn.
Sórí àwọn àgbàlagbà wọn ní kinní kan bàjẹ́ òjẹ́ wọn lápá ẹ̀gún ju tán lọ. Nǹkan ẹyọ kan tó ń bà mí nínú jẹ́ òun lọ̀rọ̀ Tọ́lá ni.
Kí ló dé?
Tó bá ti lóyún ṣe ló ń wálẹ̀. Kì í dẹ̀ ń ṣàkọ́kọ́ kò ń ṣe kejì. Bí ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ òun ló jẹ́ kó jù.
Bàbá ń bọ̀. Èyí tí mò ń sọ leléyìí o. Ní tó bá ti yá kò kí ń pẹ́ mọ́. Já lọ sọ́dọ̀ màmá tí mo sọ. Ọ̀dọ̀ ìyá rẹ̀ tí ògo kò síwọ́ tí ìyá ẹ̀ máa ṣàdúrà fún tí kò ní jẹ́ bẹ́ẹ̀.
Túndé, àwọn àgbà lókun ò kì í wò rúru káwa rúru. Sórí lè ní àní lè lọ síbi kankan. Ṣùgbọ́n tó bá dọ̀là, gbogbo ibi tó bá fẹ́ ká lọ, gbogbo ibi tó bá fẹ́ ká lọ la máa lọ. Hello, my baby.
Sweetheart.
Well,
Oh, fine, káàbọ̀.
kò bá ìjà rẹ̀, o believe pé Túndé wà so impressed nígbà tó wọ́n bí wa.
Why?
Ohun tí kò rò pé bóyá èèyàn lè achieve láàárín ọdún kan, ọdún méjì tó dẹ̀ wá ṣàdédé rí kó ṣẹlẹ̀.
Àwa náà kọ́ náà, Ọlọ́run ni. Bàbá wa ní Ọlọ́run ni náà.
Bó ó kàn bá mi sọ àwọn ọ̀rọ̀ kan ṣá. Ó ní ó jẹ́ kó yé mi pé n tó ń dán, ó ń fàdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà ó ń fàdúrà. So ó ní kí n jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìyá àdúrà kan. Ó ní bóyá ìyá Ìrètí Ògo ṣé òun pé ká lọ fún bí síbẹ̀ fún prayer. Èní ló fẹ́ ní kí n jẹ́ ká lọ tẹ́lẹ̀. Bọ́ mo kàn jẹ́ kó rí i pé okùn ó ruru káwà ruru pé kó jẹ́ ká sọ dọ̀là.
Anyway, nítorí tèmi ṣàlẹ̀ ṣàjẹ́ ń lọ àbúrò mi.
Nítorí tèmi la ṣe lọ. Àwọn ló ṣàdé kí n ká lọ.
Kò possible now. Báwo lè ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn? Nítorí tèmi kẹ́ ṣe ya lọ, kẹ́ lọ nítorí tèmi, tẹ́ bá dọ̀hún kẹ́ lọ bá wọn náà. Ó yẹ kẹ́ mọ̀.
Obìnrin ṣáá.
Kí ni?
Tara yín nìkan báyìí, òun lẹ́mọ̀. Ó dáa o, lílọ tá à ń lọ o. Torí tàwa méjèèjì, that means torí tèmi àti tiẹ̀ ni mo ṣe ń lọ.
Torí tèmi. Torí tí màá ti nà mọ́nú ilé yìí, ẹsẹ̀ mi ò tí ì dúró. Torí tèmi ni o.
Okay. Mo lọ torí tiẹ̀.
So I love you.
Ọmọ Tọ́lá ni.
Arákùnrin o, ìránṣẹ́ mi nínú Olúwa. Ẹ̀mí ọ̀run kọ sí yín lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ̀tọ́ yín kan wà ń ta tó yẹ kẹ́ ẹ gbà wọlé, ẹ kọ̀ ẹ gbà wọlé. Ẹ wá wo o, tí ẹ bá kọ̀ jálẹ̀, tí ẹ gba ẹ̀tọ́ náà wọlé, ẹ̀mí ọ̀run ní sọ fún yín báyìí pé gbogbo àjálù tó ń jálù yìí pátápátá.
Báwo? Ẹ̀tọ́ ẹ̀ wo ló wà níta?
Ẹ̀tọ́ mi wo ló wà níta? Mọ́mì, dáàdì mi àti mọ́mì mi, àwọn méjèèjì ò sí ní. Àwọn méjèèjì ò sọ fún mi báwọn lẹ́tọ̀ọ́ kankan mi kan wọn kọ́lé bẹ́ẹ̀ náà ra lẹ̀. Nfà mi gbọ́ nínú ìtàn kan pé grandfather mi kọ́lé àbúrò rẹ̀. So mi ò mọ̀ ẹ̀tọ́ tí wọ́n ń sọ Túndé, mi ò mọ̀ ẹ̀tọ́ náà.
Arákùnrin o, ègbé ni fún òjíṣẹ́ náà tí a kò ránṣẹ́ tí ó sì gbẹnu rẹ̀ sọ síta, nítorí pé kò ní bá wọn délẹ̀ ìlérí. Ìránṣẹ́kùnrin, sórí nǹkan tí a sọ yìí tí ó jẹ́ ohun ẹ̀tọ́ rẹ, ohun ẹlẹ́mìí ni àti bímọ síta.
Ẹ màmá, àtijọ́ tí mo ti mọ Bámbọ̀ kò sí nǹkan tó fi pamọ́ fún mi rí. Mi ò rò pé nǹkan abẹ̀mí tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀ ó wà ń tà. Tó bá jẹ́ bí a ti sọ fún mi láti jọ because 5 and 6 lèmi àti ẹ̀.
Hallelujah. Arákùnrin o, ìwé mímọ́ sọ fún wa wípé ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run ọba alààyè. Ìránṣẹ́kùnrin, tí ò bá rí bẹ́ẹ̀, ẹ̀mí mímọ́ ò ní fi yé mi. Tẹ ìránṣẹ́ yìí ní inú dáadáa.
Bámbọ̀, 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 ronú dáadáa o.
Túndé, Túndé, Túndé.
Ronú sí o.
Ọ̀dọ̀ ìyá rẹ̀ tí ògo tí mo mú ẹ wá yìí, ìyá yìí ò kí ń rí nǹkan tí o. Ronú dáadáa, ronú jinlẹ̀.
Ọmọ ṣá. Túndé, Túndé.
Bámbọ̀.
Rántí kankan.
Ìránṣẹ́kùnrin o, gbogbo ohun náà tí a ń sọ fún ẹ lọ́wọ́lọ́wọ́, o gbọ́dọ̀ gba ètò ẹ̀ náà tí ṣe ọmọ, o gbọ́dọ̀ gbà wọlé láàárín ijọ́ 7. Láì sí bẹ́ẹ̀, a ò Ní gbẹ́nì kankan gbínú yín o.
Bámbọ̀, èmi lóye, èmi lóye tó máa ń sọ. Àṣebi tó yí ẹ sí ni.
A máa sọ ní jẹ́ ká máa lọ. A máa sọ ní jẹ́ ká máa lọ.
Ẹ mama, ẹ ṣe gan ma.
Túndé, á dáa fún ẹ, o ò ní ṣàṣetì. Gbogbo ohun ní ẹ̀ tó ti sọnù á padà wá.
Àmín.
Ó mọ̀ mí, o ò ní ṣàṣetì o.
Bẹ́ẹ̀ni. Àmín mà.
Lẹ́ẹ̀kan sí, o ò ní ṣàṣetì.
Àmín mà.
Ọwọ́ ayé ò ní bà ẹ́, ọfà ayé ò ní bà ẹ́.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo dáadáa ẹ ò ní bàjẹ́.
Àmín.
O ṣeun.
Bámbọ̀, ó dà má lè tún máa yọjú sí mọ́.
Ó dàbọ̀.
Bámbọ̀.
Hello. Hello. Báńbọ̀ ló ń sọ̀rọ̀ tí o ní nọ́mbà mi lọ́wọ́. Báńbọ̀, Báńbọ̀, Báńbọ̀ yọkan tó mọ̀ náà. Báwo ni Fọláṣadé? Kò sí problem. Kò sí problem. Ẹ mo fẹ́ rí ẹni. Kò ń ṣe nǹkan tó lè ní kí n book appointment pẹ̀lú ẹ̀ kí n tó wá. Àní kò sí problem. Okay. 6 o'clock. Ṣé lè ní àbọ̀là? Kì í ní better. Okay. O ṣé. Ó dàbọ̀. Fọláṣadé. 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 Ẹ̀mí ló mo pè é. So o rò pé o lè fi owó rọ ọmọ lọ́wọ́ mi? Torí pé ohun tó fẹ́ gbà lọ́wọ́ mi ló ṣe fún mi ní ₦2 million. Ìwọ ọmọbìnrin yìí, pẹ̀lú gbogbo tó ti ṣe ní láìpẹ́ mi. I give you 7 days. Ìjọ 7. Kò fi dá ọmọ mi padà fún mi. Tó bá kọ̀ tó o bá ṣe, máa ju ẹ lójú.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kò pamọ́. Àṣírí ọ̀rọ̀ tẹ́nìkan mọ̀. Orí ọkàn ló wà. Ó lè ó wúwo.
Bí wọ́n ló dé.
Ẹ ṣe ní tì mí.
Káàbọ̀, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo wà òkè.
Bí tèmi kọ́ nílé. Bí ṣé kò sí?
Mo wà òkè, kò sí.
Sweetheart, sọ fún mi, kí ló ṣe?
Àní kò sí nǹkan kan, mo wà òkè.
Kò sẹ́ni tí tó máa hype fún mi.
Ó ní mo wà òkè, mo wà òkè.
Ok, jẹ́ bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì mi, bí a tó bá ti mọ̀ wá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún mi.
Àgọ́ onílé o. Bámbọ̀, báwo ni? N tí expect kọ́ lẹ ti jẹ.
Lẹ́yìn ò tí kẹ̀ ẹ́ sí pẹ̀lú mi. Àní ó láfi tí bá fẹ́ fi kú ṣèfàjẹ́.
Wọ́n ní iṣẹ́ àwò la fi ń gbàdá lọ́wọ́ àgbẹ̀. Báwo ló ṣẹlẹ̀?
Nígbà tí màá débẹ̀,
Uncle Túndé,
Ìyàwó mi.
ó péjọ mẹ́ta.
Ẹjọ́ wọn pẹ̀lú báwo ni?
Ẹ káàbọ̀, mo fine.
Ọ̀rẹ́ kú tọ́jú wa.
Àwọn nìyẹn, Ọlọ́run tọ́jú gbogbo wa.
Mo gbádùn ẹ̀.
Ẹ jọ̀ọ́ má bínú, kí lẹ fẹ́ mu?
Mo wà òkè, omi náà dà.
Ok, mo bá ń gẹ̀tọ̀.
Nígbà tí màá dọ́dọ̀ ẹ̀, ah, ókè o, mo wá gbọ́ ọmọ mi o. Kò sí tí ó bá mi ó láà, àfi tí n bá máa kú, àfi tí n bá máa kò sọ̀rọ̀ tí kò sọ tán. Imagine.
Ó gba abẹ́ bíríìjì kọjá ni.
Wọ́n ti bomi rẹ̀ jẹ́ bàbá manage.
Àwọn sí wàhálà. Ó ṣì gan-an, my dear. Báwo ni business?
Mo fine.
Okay o. Ẹ mò ń gbọ́ ẹ̀.
Túndé, ọmọbìnrin yẹn ó ní kò sọmọ kankan. Ta ló sọ fún mi pé òun lóyún fún mi débi pé òun máa bímọ? Òun ò bímọ kankan, èmi kọ́ ni mo lọ́mọ. Ẹ ah, n tó bá mi kò ìrẹsì ó ní ẹ ṣe bó ti gbowó, ṣe bí mo fún ẹ ní check ₦2 million, ẹ ṣé wo mọ̀ pé o ti tọmọ ni? Èmi tọmọ ₦2 million. Kò lè sọ fún mi pé ọmọ lòun fẹ́ fi ₦2 million rà lọ́wọ́ mi náà. Tó bá sọ fún mi, ò ní gbà.
Ó fún ẹ 2 million. Ha! Bá ń bọ̀, torí Ọlọ́run kò lè yí ẹ, èmi ló yé tó máa ń tẹnu mọ́. Ṣé ibi tó yí ẹ mọ́ ni?
Túndé, kì í ṣe bẹ́ẹ̀.
Lẹ́nu ẹ sọ̀hún, ó disappoint mi gan-an. Kò ti torí n tó máa jẹ tàbá try jẹ.
Túndé, kò ń ṣe bó ṣe ń sọ yìí. Sórí ẹni ọmọbìnrin yóò sọ fún mi pé ₦2 million yìí o, ọmọ ló ń fi rà lọ́wọ́ mi. And nígbà tó máa fi fún mi lówó yẹn gbà yẹn, ṣùgbọ́n pé gbà yẹn ni bàbá Láwúrì ní kí n kúrò ní garage tí ìdẹ́gbà 2 million ni mo fi wá recite bí. Ah,
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ wọ́n sọ bí òpònú lẹ́ẹ̀ dùn lẹ́nu ẹ̀.
Túndé, sórí ìyẹn wo, jẹ́ ká kọ́kọ́ kó yẹn ti sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká gbàgbé yẹn. Ṣùgbọ́n tó wá wá important sí ni pé ó ṣèlérí fún mi, ó ní máa kú o.
Kò sọ fún ẹ kó máa kú. Ẹ̀rù wa ń bà ẹ́ tí bá ń bọ̀. Kò sí ikú lójú ẹ àti kí lásán. Kò sí nǹkan tó máa ṣe é, mo wà lẹ́yìn ẹ̀ bá ń bọ̀.
Tuntun.
Ṣèbí ọlọ́ba sọ ní ìtùbí ìlú tẹ́lẹ̀ ni. Wàá gba ọmọ ẹ̀, èmi kò sọ bẹ́ẹ̀.
Àmì mi náà wá sọ fún mi, mo ní ìjọ 7 ni mo fún lẹ́nu èyí síjọ́ keje, ó gbọ́dọ̀ lọ́wọ́ mi padà.
Ọmọkùnrin yẹn kò ní ju 7 days náà lọ.
Yes ma, ó wà ní kíṣìn màmá gbé dání mà.
Àǹtí mi, mo wà ń bí o.
Ṣadé, lẹ́yìn ló jókòó sí mi.
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ tí mo bá wọ̀ gbà gbogbo ni. Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ tó bá yẹ ká fi ọ̀sọ́ gbogbo sọ, ẹnìkan ìgbéná sọ́lá jìyàn. Torí ẹ̀ mo fún wa jókòó sí bíbá.
Kí ló le tó yẹn?
Ọmọkùnrin kan ni èmi àti ẹ̀jẹ̀ lọ síléèwé. Mo bá dẹ̀ kọjá ńjọ́ kan ni mo bá pàdé. He was looking so shabby. Mo gbà bàbá sọ pé kí ló dé? Ló bá ní àrùn kan ò go well pẹ̀lú òun. Bá ní kí ló wá fẹ́ ṣe báyìí? Ló ní òun ní business proposal kan. Kí bọ̀ owó ni ò tí jẹ́ kóun carry out. Ǹjẹ́ èló ni owó náà? Ló bá ní bíi 2 million. Ṣé dẹ̀ mọ̀ pé joint account lèmi àtọkọ mi run? Bí mo ṣe gbẹ̀yìn lọ gba owó yẹn fún nìyẹn. Ó dẹ̀ ní pé tóun bá ti lo owó tán, òun á dá ojú owó padà. Èrè rí èmi àti òun á jọ pín in. Ló bá dẹ̀ ṣe business, ní business bá boom. Ǹjẹ́ kó dẹ̀ dá ojú owó padà, kó pín èrè tèmi fún mi. Ó parí o. Lọmọkùnrin bá ní kémi wá lọ gba owó ní ọ̀run.
Ẹ́ ó fẹ́ ṣorí burúkú ni. Orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá ìyàwó àti bàbá wọn ò ní jẹ́. Ó ní kí wàá gbowó lọ́rùn. Àbáwọn ẹbí ẹ̀ ló máa ṣòfò dànù. Wo ṣé tó yẹ lè ṣe wá ń gbọ̀n báyìí?
Tí mi
Wo ṣáà ní sùúrù Ṣadé. Ìwọ ṣáà ní sùúrù. Etí ọ̀gẹ̀dẹ̀ ń lọ́rọ̀ ẹ̀ kò tó nǹkan tá à ń yàgà sí. Ṣùgbọ́n ní sùúrù o, just give me one day, ọjọ́ kan péré òun ni kò fún mi. Tí bá get in touch pẹ̀lú àwọn tèmi, wo òun àtàwọn ẹbí ẹ̀ báyìí ọ̀run làlà òun lọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ìwọ ṣáà fi ọkàn ẹ̀ kó fi balẹ̀. Nǹkan ẹyọ kan mo fẹ́ kó ṣe fún mi bó ṣe wà yìí. Gbogbo ètò débẹ̀ tó ń gbọ̀n kiri bí ewé jóbélé. Kó bá lọ délé bá lọ ń bọ̀ bẹ́ẹ̀ tó pẹ́ bá lọ mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ́rẹ́ wàhálà ni o. Kó yá fọkàn ara ẹ̀ balẹ̀. One day péré ni kó fún mi. Orúkọ ẹ̀ ńkọ́?
bá ń bọ̀ lórúkọ ẹ̀.
Ìwọ ṣáà rà fílẹ̀ o. Ṣùgbọ́n ṣó ti jẹun?
Ǹjẹ́ àǹtí mi, oúnjẹ wo ló jẹ?
Ṣó tún bẹ̀rẹ̀? Ṣó tún bẹ̀rẹ̀?
Kíchìn kọ́ lọ jẹun fún mi jọ.
Ah, mọ́mì, mọ́mì, kí ni? Mo ní sọ̀rọ̀ Junior sí wọn náà ti wá mu.
Wá mú ta ni?
Nínú ọkùnrin méjì kan ló wà mú.
Ọkùnrin wo?
Ìbá ní bí akẹ́kọ̀ọ́ dájú náà bí àwọn lọ́wọ́ àwọn.
Kí n pé dáadé. Hello, sweetheart. Ń gbọ́, ṣé wọ́n lọ rẹ́rìn kọ́lọ́mú Junior? Mo gbé, mo gbé, mo bá mi. Ọmọ mi dẹ̀!
Mi ì rí mọ́mì.
Ọmọ mi kí ni? Ọ̀rẹ́ pọ̀ lẹ́nu, ọmọ mi dẹ̀, ọmọ mi. Máa jẹ́ ikú ọmọ lẹ́nu.
Ní ọ̀rọ̀ ọmọbìnrin má sọ fún àwa ò sọ nínú ọ̀sẹ̀.
Sir,
Yes,
presently, a ti place àwọn boys wa sí strategic positions tí wọ́n máa fi mú àwọn kidnappers yẹn. A ti lọ sí school ọmọ yín gan, and make sure pa place class teachers sí surveillance. Even the headmaster is under arrest. And mo wá assure yín pé ká tó rí èmi sọ́la, a máa mú ọmọ yín yàtọ̀ sí.
Inspector, ẹ make sure pé ẹ ṣe every best possible ẹ ṣe lórí ọ̀rọ̀. Ẹ má ṣe mẹ́lẹ́ lórí ẹ̀ o.
Bẹ́ẹ̀ náà ṣe mọ slogan wa. Police is your friend. And ẹ mọ̀ kí a wà very competent. A máa ṣe iṣẹ́ yẹn takuntakun ni.
Ẹ ṣáà try best lórí ẹ̀.
Well, sir, ẹ ní problem ṣe sọ. Tẹ́mi kàn fẹ́ kẹ́ ṣe fún mi sí ni wípé ẹ máa pacify madam. Madam, ẹ máa Okay, sir.
All right, my dear, take care. Have a nice day.
Báwo ni? Báwo ni? Báwo ni? Àfà. Ẹ́ irọ́ ni. Wà lọ́dọ̀ yín bẹ́yẹn. Ah, wàá ṣeré. Ah, ẹ má worry, má worry, ṣé balance, má worry. Fún mi ní 1 hour. Ẹ 1 hour. Ilé mo wà, ilé mo wà. Ẹ fún mi ní 1 hour, máa dọ̀dọ̀ ẹ sínsìnsìn. Ọlọ́run, wàá ṣeré. Ṣáà dúró dè mí bẹ́ẹ̀, mò ń bọ̀ nísinsìnyí, mò ń bọ̀. Ó dàbọ̀.
Mm-hmm.
Ṣadé, bó ló wà? Wo ibikíbi tó bá ṣáà wà, ṣáà máa bọ̀ wá bá mi lé sínsìnsìnsìn. Wo àwọn guys náà ti parí iṣẹ́ o. Ó ló wà lọ́dọ̀ wọn báyìí báyìí báyìí. Ẹ ṣáà máa bọ̀ wá bá mi. Mo ti sọ fún ọ pé a máa dọ́dọ̀ wọn ní 1 hour's time. Ṣáà dé bí báyìí, mo fún 30 minutes. Ẹ a ní kó máa bọ̀. Ṣáà kó balance dání o. Wo ilé mo wà, ṣáà bá mi lé sí ṣùgbọ́n.
Ọ̀gbẹ́ni Bámbọ̀.
Sir, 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 sir,
Ọ̀gbẹ́ni Bámbọ̀. Ó ti ọká mọ́lẹ̀. Ó di dandan kó rí jẹ́ ọká. Ẹ̀yin guys, kí ló ń ṣẹlẹ̀?
Olórí.
Ah, á dáa fún ẹ. Mo ti sọ pé mi ní máa fọwọ́ mi pààyàn mọ́. Acid ló wà ńbẹ̀. Kẹ́kọ̀ọ́ bá mi wá straw sí fún un. Bó jẹ́ àmọ́ ló fẹ́ fi gbà mọ́ ní owó jẹ́ ni kò sí tó kàn mí. Ó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Mi ìfọwọ́ mi pààyàn mọ́ láyé mi. Ọ̀gbẹ́ni Bámbọ̀. Dìde sókè.
Dìde sókè, wọ́n pa ìlú òtítì.
Èwo ni gbogbo eléyìí? Tí ò bá jẹ́ òun lọ́nà mi ṣe sábà bí fún mi, àwọn pípé yàn láwọn pa mí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe gan.
Sábàbí lásán lọ́lọ́run fi èmi ṣe. Ibi àfikọ́ lọ́ọ́ máa fi wá ṣe sábàbí rẹ̀. Èèyàn tó yìnyín bọ̀ lóhùn ọ̀ràn yàn sọ́run. Ẹ pẹ̀lẹ́.
Òótọ́ ló sọ. Bámbọ̀, jẹ́ káwọn máa lọ ilé. Ilé tó lọ.
Èmi rò pé bóyá kẹ́ ẹ ní sùúrù díẹ̀ kí n tọ́jú yín. Kẹ́ fi wà òkè jù báyìí.
Ah, jọ torí Ọlọ́run, jẹ́ kí n máa lọ. Ó ti gbìyànjú tó. Ara mi ti le. Ó ṣe gan.
Ẹ pẹ̀lẹ́.
Màá tún máa tọ́jú ẹ.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe gan. Wow.
Ìṣàánú mi sẹ́.
Scorpion. Yes. Ah! Ó rántí ọjọ́ kìíní àná tí mo gbé àpá àbọ̀ wálé. Ọ̀gbẹ́ni tọ́lọ̀ fi ṣe sábàbí mi níjọ́ náà.
Bàbá nígbà gòbè kéjù yẹn.
Á dà fún ìyá ẹ̀. Ó wá já sí pé èmi lọ́lọ́run fi ṣe sábàbí ẹ̀ lálẹ́.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ.
Orí mi ò ṣe o. Orí mi ò ṣe.
Kí ló wà láàárín ìwọ àti Madam Fọláṣadé?
Ẹ ṣe sẹ́. Mo máa ní bóyá
Dìde ńlẹ̀, à dìde ńlẹ̀, má yìí tí ìdáwọ́ ìdílé tó ròyìn má dọ̀ èrò tó má dọ̀bálẹ̀ fún gan wọ́n pọ̀ tó ti yẹ kó lè múra dáadáa. Pẹ̀lẹ́ wá ìjà gbogbo ilé ńkọ́, dáàdì ńkọ́, àti mọ́mì náà.
Yes, ma. Àlàáfíà ma. Àlàáfíà. Mo wà.
Pẹ̀lẹ́.
Mọ́mì, mọ́mì nìyí.
Bó tiẹ̀ sọ, èmi náà ti rí ohun tó dùn, ẹja ọsàn ni. Òmùyàn wálé láàárín àwọn ẹgbẹ́ ẹ̀ gan, wọn ò gbọ́dọ̀ fọwọ́ ró ẹ ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ ní ẹ̀jọ̀, mo gbà tiẹ̀. Kí ni orúkọ ẹ̀?
Báńbọ̀ ni mọ́mì.
Yóò sọ̀rọ̀. Kí ni orúkọ ẹ̀ o jàre?
Orúkọ mi na Ọlábàmbọ̀ Abdulwaheed Ilésanmí.
Abdulwaheed.
Abdulwaheed ma.
Wahid.
Bẹ́ẹ̀ni ma.
Oúnjẹ Wahid
Bẹ́ẹ̀ni.
nínú ilé yìí. Ṣé Wahid wà ní ṣọ́ọ̀ṣì? Ò ń lọ ṣọ́ọ̀ṣì?
Mo máa ń lọ sí Nasfat ma.
Násífà.
Bẹ́ẹ̀ni.
Ò ń lọ sí násì.
Nasfat ma.
Ná.
Fat ma.
Mùsùlùmí ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
O máa ń kírun.
Bẹ́ẹ̀ni.
Tọ́pẹ́,
Màá.
bọ́ síbí. Jókòó.
Ẹ̀ mélòó?
Méjì ni.
Kí ló fi ń gbọ́? Nígbà tí òyì tó yìí ni mo ti máa ń jẹ́ kó yí ẹ wípé gbogbo ọjọ́ tó bá máa mú èèyàn wá sí inú ilé ibi tí mò ń gbé, onígbàgbọ́ ni kò mú wá. Ó wá ń gbé wàhídì bọ̀ nínú ilé tèmi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nínú gbogbo ìdílé bàbá ẹ̀ àti tèmi gan, èwo lórí mùsùlùmí nú ẹ̀? Àwọn tó fọkàn ń bẹ̀ orí kan mú mùsùlùmí wáyé. Kí wá ní tiẹ̀ ṣe fẹ́ yàtọ̀? Ẹ Tọ́pẹ́, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, lọ sọ fún òpònú tó mú wọlé yẹn. Ó gbọ́ pé kò ì tí ì rí yàwó ń bíbá yìí o, kó wá yàwó tiẹ̀ síwájú, dìde kó lọ sọ fún. Hello, Bọ́lá kalẹ́ àbí kí ló pé rẹ? Ọmọ tèmi àtẹ̀mí tó wò yìí àti bàbá ẹ̀ kọ́lọ́ kó bá foríjì, àkíṣe mùsùlùmí. Ọmọ wo dẹ̀ lè fẹ́ mùsùlùmí? Ṣó ti yẹ lọ fẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹ? Christian làwa. Tó bá jẹ́ pé chọ́ọ̀chì ló dárúkọ ń sìn bó ṣe wọlé, wàá rí pé bàbá ẹ̀ sí ní kún ẹ lé. Wò ó, màá kún ẹ lé tó le jù. Ṣùgbọ́n bó ṣe ń dárúkọ mùsùlùmí ìta. A gbọ́dọ̀ pé mò ń ṣeré ni. Tó bá fẹ́ fẹ́ ìyàwó, Síkírá wà ń bẹ̀ ò fẹ́, Làtífá wà ń bẹ̀ ò fẹ́, Sàláwà wà ń bẹ̀ ò lọ fẹ́ yẹn. Ó wá wá bí ó wá ló wá fẹ́ fẹ́ Tọ́pẹ́, ọmọdé onígbàgbọ́. Ń bọ́ ló ti gbọ́rú ẹ̀, òtútù ó alẹ́lẹ́ ó ti lọ kí tó gùn ẹ̀ wọ́n lọ síbí ọ̀gbọ́n.
Bambo,
Adé,
I think it's high time kémi àti ẹ bá wa sọ tó jẹ́ ọ̀tọ̀. Mo fẹ́ béèrè question kan náà. Ṣé wọ́n yá ẹ ní àbí títí ẹ gangan?
kí nìyẹn?
Of course, ìwà tó ń wù náà.
Ṣé ó máa ń yáyàn wá ni?
Wọ́n máa ń yáyàn.
Ókè wá tèmi mò ń wò.
Ìwà tiẹ̀ ló ń wù. I don't think so. Because mo rí i pé ọ̀rọ̀ Tọ́pẹ́ yìí ó ti ń affect ẹ psychologically.
Báwo?
Good. Ìwọ yìí kan ló dé ló sọ fún mi pé màmá ẹ̀, the very first time tó lọ lé wọn ni mo mí nù pé o ní màmá ẹ̀ ní láíláí things can never go well pẹ̀lú ọmọ tiẹ̀ àti wọ. In actual fact, you as a Muslim, ọmọ tiẹ̀ as a Christian, ẹ̀ lè fẹ́ra. And yet, o sì máa rí mọ́bẹ̀ pé dandan dandan òun ni. Mo rí pé kí ni ẹ̀ ti affect ẹ o. Ṣé o jẹ́ mọ̀? Wáìdì.
Báńbọ̀.
Mo ti gbọ́. Bámbọ̀. Ṣé o jẹ́ mọ̀ pé final year láwa yìí? Yeah? And ó lè lead ẹ kó lọ ní extra year. Even apart from the extra year, à ń lọ camp very soon. Tó bá dé camp, àmọ́ ó yẹ kó ti yẹ ẹ̀ náà. Wàá rí ọmọ mi chicks tó le. Anyway, mi ní kó fi Tọ́pẹ́ lẹ̀ o. Ó dẹ̀ mọ̀, I'm okay. Ó mọ̀ bẹ́ẹ̀. Mi ò fi yọ ẹ́ o, as in our parents mi wà okay. And Gypsy likewise, àwọn gbé pẹ́ẹ́lí díẹ̀ family wọn. But ìwọ, owó onírú, owó aláta, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ló fi wá sí school. Ṣé o fẹ́ kí gbogbo yẹn lọ in vain? Ọmọ kan wá jókòó síbi kan máa ó yẹ kó ti yé. But ó yé mi pẹ̀lú ọ̀rọ̀ Tọ́pẹ́ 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 yìí o. Ó yẹ kó wá ọ̀rọ̀ kókó fi ṣàdá o.
Hello, Mr. Omojogun Itan. You see, I'm not bothered about religious crisis. What I'm after is mo love girl yìí, ó dẹ̀ love me. So mi ò rẹ́ anything pẹ̀lú gbogbo ó jẹ́ lẹ́sìn bí bóyá Muslim or Christian or Christian or Muslim. I love her and she loves me. So I'm not bothered about that. Kò yẹ jẹ́ ká mú yẹn kúrò ńbẹ̀. Ó máa ń kọrin kan.
Pé
Àgbà olórin kan ló kọ. Ó ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Mo ṣe orin yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi gidi gan ni. Because mo rántí gbà tí mo máa fi mọ ọmọ Tọ́pẹ́ yìí, ẹ̀yin lè jẹ́ kí n mọ ìwà àti Jameson. Ẹ dẹ̀ sọ fún mi pé ọmọ yìí ọmọ tó dáa ni pé kí n máa rò pẹ̀lú ẹ̀.
Now a dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn, everything dẹ̀ ń lọ bí mo ṣe fẹ́. Kò sí tí mò ń wá lára obìnrin tí ò sí lára ọmọ yìí. And gbogbo ohun tí obìnrin fi ń tọkùnrin lọ́rùn ló fi ń tẹ́ mi lọ́rùn. I mean, wo mo ti decide wípé yes, my future wife ni, and mo ti ní plan yẹn lọ́kàn. Kò sí nǹkan tó lè yẹ.
Ṣé o mọ̀ pé àwọn àgbà tí wọ́n kọrin ẹ̀ náà wọ́n tún pa òwe? Wọ́n ní ìyàwó burúkú kò ṣe fẹ́, àna burúkú ni ṣe kí kò ṣe ní. Àdúpẹ́, èmi ní ju Ọ̀fágúnwà.
Tọ́pẹ́, ó yẹ dáhùn. Tọ́pẹ́. Tọ́pẹ́. Kí ló ṣe?
Ọ̀rọ̀ Bámbọ̀ ni.
Kí ló ṣe bá?
Mo ṣàmọ̀ kí mo sọ fún ẹ kí mo ti tẹ́kì fún Bámbọ̀. Bámbọ̀ ní kí n foyún sílẹ̀.
Kò fi kí ni sílẹ̀? Má dá lóhùn. Because I mean, students ni gbogbo wa now. Kí ni Bámbọ̀ tí ní tó ní kó máa foyún sílẹ̀? Tó bá bímọ tán, àti wọ́, àti Bámbọ̀, àti ọmọ, kí lẹ fẹ́ máa jẹ? Ìwọ náà rò now. Kò possible kó foyún yẹn sílẹ̀. Think twice o.
Kí ló wá fẹ́ yẹ kí n ṣe sí?
Wọ́n advice tèmi o ni pé kò yọ oyún yẹn.
Kí n yọ oyún? Èmi ò lè yọ oyún o, ẹ̀rù bà mí.
Ṣé ni mo rò pé ó lágbára? Àṣé gbogbo girigirigiri tó má ṣe àṣírọ́ ni. Kò sí nǹkan kan tó máa ṣe Tọ́pẹ́ mọ́. Kò ń ṣe normal D&C táwọn èèyàn máa ṣe. Oògùn lásán ló máa lò.
Tí bá lọ ní complications nǹkan.
What complications? Kò sí nǹkan kan tó máa ṣe kàn ẹ́. Wọ́n wà safe and sound.
Oògùn tí máa lò tí mo rí nǹkan tó ń ṣe nínú.
Tọ́pẹ́, kò sí nǹkan kan tó máa ṣe. Ìwọ ò dẹ̀ bá ọ̀rẹ́ wa sọ̀rọ̀.
Kí ni kí n sọ?
Ó dáa o, ẹgbẹ́ kí ni kí n sọ? Ẹ ṣe kí akẹ́múra kẹjẹ ká jáde. Kẹ́yìn ká ọgbọ́n bí àtọ̀lé o, èmi máa já yín lẹ̀. Ó yá, lògùn yìí nà ó.
Ṣé kò ní ṣe nǹkan kan?
Kí ló ń ṣe? Ṣé wọ́n ní first person tó máa kọ́ lórí ògùn yìí? Ó yẹ dáhùn. Pẹ̀lẹ́, kò sí nǹkan kan yá yá yá. That's my girl. Gbé wá, gbé wá, gbé wá. Ó yá, ó yá. Ó bẹ́ẹ̀ ló tẹ́lẹ̀. Ó yá, ó yá, ó yá. Wá sùn, wá sùn, wá sùn.
Kí n sùn mí lọ sọ́dọ̀ Bámbọ̀.
Ah ah. Ní ìwọ tó ṣẹ̀ṣẹ̀ lògùn tán sìn. Tó yẹ kó rest kí oògùn yẹn ráyè ṣiṣẹ́ nù ẹ̀ dáadáa.
Má ti máa expect me. Má lọ rest lọ́dọ̀ Bámbọ̀.
Ah. Mo wá wá. Ṣé kìí ṣe pé tó bá débi ó máa lọ máa kà bòròbòrò pé mo fún ẹ lógún lò?
Ah ah, ìgbà tí mi kì í ṣe ọmọdé.
Tọ́pẹ́, nǹkan gan báwo ni? Tó wà pa ọwọ́ jẹ́ kí mo lè ń sọ o. Kí ló happen? Wà pàtà sọ́kọ̀ ẹ lẹ́nu. Nǹkan tó mọ ló mọ.
Àpèrè àparò, àparò já òkè. Kí lẹ ṣe wá?
Mi ì sìn kankan.
Ire.
My baby.
Níbo ló ti ń bọ̀? Ẹ̀yin ò tiẹ̀ kí ń béèrè lọ́wọ́ olójú kẹ́ tó gbà. Kí ló ṣe ẹ́? Inú ń lọ ẹ̀. Kí ló jẹ láàárọ̀?
Ah!
Kí ló jẹ láàárọ̀?
Ah!
Kí ló ń ṣe ẹ́?
Ah!
Tọ́pẹ́.
Inú yìí lọ mi.
Tọ́pẹ́.
Ah!
Jẹ́ kí bẹ́ẹ̀ bomi wá.
Ah! Yeah! Bọ̀m̀bọ̀.
Tọ́pẹ́.
Ah! Inú yìí lọ mi.
Dìde kó mú mi.
Inú yìí lọ mi. Ah! Adé.
Ah!
Ló ṣe Ṣadé náà? Kí ló ṣe Ṣadé? Tọ́pẹ́. Tọ́pẹ́.
Ṣé ti ṣetán láti jẹ́wọ́?
Sir, mi ò ṣe sá. Nǹkan ọkọ tí mo kàn fẹ́ bá yín sọ sà, tí mo fẹ́ kó yẹ lè rí sí pẹ̀lú mi sà, ó ní wípé ọmọ tá à ń pè ní Tèmítọ́pẹ́ yìí, tíjọ́ tó máa dákẹ́ sọ́dọ̀ mi, mo ní ìpè tó máa ṣaláìsí. Orúkọ kan ló mú mẹ́nu sà. Fọláṣadé, Fọláṣadé ló pè lẹ́ẹ̀mẹ́ta kó tó di pé ó dákẹ́ sà.
Kí ló sọ fún kẹ́ tó mú wá síbí?
Ó kọ̀ lóun fẹ́ rí yín náà ni sà.
Ṣé kàtìkàtì tó ń sọ náà ló ń sọ mí?
Nítorí ọlọ́ọ̀sà, bí o sọ kátíkátí, mo kàn fẹ́ bóyá lè rí sí lórí tí mo sọ ẹni.
Okay, sorry, sorry, sorry. This Fọláṣadé in question, báwo ló ṣe jẹ́ sí ẹ? Báwo ló ṣe jẹ́ sí ọmọ tí ẹ fún lóyún tẹ ẹ ṣẹ́yún tẹ lù pa?
Ẹ ṣí sà. Ṣadé tí mo sọ sà, ọ̀rẹ́ lòun àti Tèmítọ́pẹ́, roommate ẹ̀jọ́ ni wọ́n. Ṣùgbọ́n látìgbà tèmi àti Tèmítọ́pẹ́ ti bẹ̀rẹ̀ relationship wa, Fọláṣadé ò fi ìṣẹ́jú kan support ẹ̀. And ìgbà tí Tèmítọ́pẹ́ wá dọ́dọ̀ mi lọ́jọ́ tó máa complain pé inú yìí ìgbé Fọláṣadé ló ń pa.
Ṣé nítorí náà nìwọ pẹ̀lú Fọláṣadé àbí kí ló borúkọ ẹ̀ ẹjọ́ conspire lẹ fún ọmọdé ìlógún tó fi kú sí ẹ lọ́wọ́ àbí?
Sà, mi ò lè ṣe bẹ́ẹ̀ sà. Mo love Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́ náà dé love mi. In fact sà, nígbà tó sọ fún mi pé òun lóyún, èmi ni mo ní kó foyún sílẹ̀ pé bóyá àwọn parents Tèmítọ́pẹ́ lè support relationship wa, á lè jẹ́ kó fẹ́ mi ni mo ṣe lè kó foyún sílẹ̀. Láti ṣe wá possible kí wá parí.
Tí n bá tún gbọ́ lẹ́nu ẹ̀ tó bá pe daddy, tí n bá gbọ́ ẹ lẹ́nu yín mẹ́rin ló máa yọ̀dọ̀. Daddy, daddy accuse. Ó stupid ni. Ó yá wèrè ni. Mi ní time láti waste o. Ah, okay, officer. Treatment mélòó lẹ ti fún?
A ti gbìyànjú sà, ṣe lèmi lérò pé bóyá ó máa ṣọmọ jẹ́jẹ́ ẹ̀ la ṣe ní ká take care easy pẹ̀lú ẹ̀.
Ẹ ti fún ní kóńgà?
Bẹ́ẹ̀ ni sà.
But ẹ ti fún ní pin to pin.
Àwọn tó sà.
Torí Ọlọ́run, ọ̀gá bá mi jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́wọ́ Tọ́pẹ́ yéè, wọ́n wò sùsùsùsù, wọ́n fi ní ọmọ tó ní. Tani máa pẹ́? Ibo ni máa gbà? Kí ni mo jẹ fẹ́ jẹnu sọ? Kí ni mo jẹ fẹ́ wí láyé mi? Ọlọ́wọ́, ọlọ́wọ́.
Mummy, má sunkún mọ́. Ṣùgbọ́n tó bá ṣe ilé ìbùdó pẹ́, ó ní kó má kú mọ́. Mummy, ẹ má ronú mọ́.
Ayé mi, kí ni mo ṣe fẹ́ wí? Ọba méjì kẹyọ kan o. Yéè! Ẹ wá mi gbé mi sá lọ.
Mummy, má sunkún mọ́. It is well, mo sọ fún ẹ, má sunkún mọ́, mummy.
Ṣé wọn náà tún fẹ́ máa ké ni? Ṣé fẹ́ máa ké ni mo tún yẹ kó máa kó tó mọ́ mi?
Tọ́pẹ́, Tọ́pẹ́ dà, Tọ́pẹ́ dà, Tọ́pẹ́, mo ló lọ? Tọ́pẹ́! Orí mi ẹlẹ́dàá mi. Ẹ̀ẹ́dẹ̀ wá mi gbé mi gbà bí kan lọ. Ẹ jọ̀ọ́, ẹ lọ gbé mi sórí àkìtàn. Kí ló tún kù?
Sọ fún IPO tó wà ní charge case pé unfailingly on Monday morning ẹ gbọ́dọ̀ push kíní lọ sí court. Lọ sọ fún àwọn dáná dúró dè mí bẹ́ẹ̀ pé kan wọlé. Ẹ jókòó, ẹ jókòó. Ṣé ìwọ náà ló rape èèyàn àbí kò sẹ́yìn fún yàn?
Ọlọ́run jẹ́.
Òun kọ́, òun ni ẹ̀gbọ́n ọmọ tí wọ́n pa.
Ọmọ undergraduate tán ló ń ṣàtìyàn pé.
Èmi ni mo bí, òun lẹ̀gbọ́n ẹ̀. Àwọn méjèèjì tí mò ń kó kiri láti kékeré ní bàbá wọn ti kó wọn dà sí mi nígbà tí mo dẹ̀ ti ń tọ́jú wọn, tí mo ń ṣe wàhálà. Ẹ̀wọ̀n ìgbà tọmọ mi wá dàgbà tọ́ tẹ́nìkan wá wò sùsù tó wá ṣẹ́yún tó pa mí lọ́mọ.
Ẹ take it easy.
Ẹ ṣàgbà mí ni, Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kíyà yìí jẹ mí gbé o. Ẹ má jọ jẹ mí gbé o, torí ìròyìn tí mò ń gbọ́ ni wípé wọ́n ní ọmọ yẹn ó mọ̀yàn, ó dẹ̀ lẹ́sẹ̀ lẹ́ o. Wọ́n ní àwọn òbí ẹ̀ mọ̀yàn gan-an. Èmi ò mọ̀yàn, mi ì dẹ̀ léèyàn, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àwọn ẹjọ́, ẹ má jẹ́ kíyà yìí jẹ mí gbé, ẹ ṣàánú mi o.
Ẹ ṣe madam, ẹ ṣe àtúrà agbára wa ṣe gbọ́. Ẹ̀rọ pé èèyàn mú èèyàn kọ́ ni wọ́n bá èèyàn ṣe case. Ṣe gẹ́tẹ̀ sí kó mú èèyàn jù bẹ́ẹ̀ lọ, tí ó bá ṣẹ̀ sí òfin ìlú wa yìí, òfin á gbé. Ẹ gẹ́tẹ̀ báyìí sí. Ẹ fi kó mọ̀ èèyàn lẹ̀ o, a ní nǹkan ṣe pẹ̀lú mọ̀yàn. Ẹ jẹ́ kán fàdẹ̀ wọ́n tì náà kẹ́ tó mọ̀ yìí pé bóyá òfin bẹ àbí òsì.
Ah, ó máa ṣe o, ẹ̀sìn máa le o. Tí ì bá ṣe pé ẹ̀sìn tí mò ń sìn tí ò fi àyè èpè gbà mí nísà, tí bá bẹ Ọlọ́run ní ọjọ́ kan, á bọ́ síta báyìí, á jáná mọ́ mọ́tò lẹ́nu, á dẹ̀ kú dànù ni.
Kò tí ẹ̀ dáa yẹn.
Kò ní sọ fẹ́ sọ, kò ní wọ̀ fọwọ́ ẹ o. Bálálẹ́ bá ní ó dáa fún aláàárọ̀, ò ní jẹ́ kó sún wọn fún.
Ah, madam, madam, ẹ ti ń ṣépè nìyẹn.
Ẹ̀sìn mi ò fi àyè èpè gbà mí nì.
Ìtẹ́mi believe ni pé ẹjọ́ yóò ní pẹ́ lọ́dọ̀ wa tá a fún wa gbé lọ sí ilé ẹjọ́. Àwọn á lè decide gbogbo nǹkan tí àwa ò mọ̀ tiwa ni pé ká investigate lè dá dẹ̀ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe gẹ́tẹ̀ sí? Ẹ fọkàn balẹ̀ madam, ẹ̀ ní problem.
Ta ló wà níbẹ̀ o? Ǹlẹ́ o, báwo ni káàsán?
Ẹ káàsán.
Pẹ̀lẹ́. Ta ló béèrè?
Ẹ jọ̀ọ́ máa jẹ́ mo bá Fọláṣadé.
Fọláṣadé ó ṣẹ̀dé sí náà ni. Fọláṣadé. Ó lálejò wọ́n ń béèrè ẹ. Fọláṣadé. Wọ́n ń béèrè ẹ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Láti bọ̀.
Ẹ̀yin ni Miss Fọláṣadé.
Yeah.
I see. Láti Central Police Station.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ó ní í ṣe pẹ̀lú ikú wọn Miss Tọ́pẹ́ Apátírà.
Ikú ta ni? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣáà ní sùúrù. Dáàdì ẹ̀ retired police officer ni. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n.
Mọ́mì.
Ẹ ní sùúrù. Hello. Hello, daddy. Hello, daddy. Daddy.
Ẹ jọ̀ọ́ mà.
Ah, network problem.
Mọ́mì.
Daddy, kí lẹ wí?
Ẹ jọ̀ọ́, a nílé ní sùúrù pé bóyá ẹ pè dáàbò.
Ẹ
Inú mi dúpẹ́ iná sọ pé retired police officer ni wọ́n. Àwa náà mọ̀ wọ́n dáadáa. Àwọn náà dẹ̀ mọ procedure ṣẹ́ wa yìí. In fact, ọ̀wọ̀ yẹn ni mo fi wọ̀ wọ́n tí mi ò fi ní handcuff ẹ̀ jáde nílé.
ha, Àníkẹ́ ní sùúrù sí.
So,
Ó dá ẹ̀dùn ẹ̀dùn. Police station wo lẹ ń gbé lọ?
Central Police Station.
Ah!
Ẹ má fọwọ́ kàn mí ọwọ́. Mọ́mì, tẹ́ bá mi pé dádì o. Tẹ́ bá mi sọ fún wọn o. Ẹ má kí n lo 5 minutes bẹ́ẹ̀ o.
Hello. Ẹ̀yin ni mò ń pè.
What is it? Kí ni?
Ọ̀rọ̀ Ṣadé ló mú wá bá yín sọ.
Ọ̀rọ̀ Ṣadé. Ọ̀rọ̀ Ṣadé again. Look, wọ́n ní abánigbé má mọ̀ wá ẹni, ọ̀tá ẹni ni, ọ̀tá mi ni ẹ́.
Ah!
Oh yes, ọ̀tá mi ni ẹ́. Yes, ó mọ̀ mí náà. Ó mọ ipò mi nílùú yìí. Ó mọ ipò mi ní orílẹ̀-èdè yìí. Ó mọ orúkọ mi. Ó mọ orúkọ mi ní orílẹ̀-èdè yìí ibi tó ga dé, tó wà on top títí mo fi rìtáyà. Ṣé orúkọ òun ló wá fẹ́ kí n lọ máa fi yílẹ̀ níbi tí tọ́mọ ẹ níbi ìranu tọ́mọ ẹ kóra ẹ̀ sí? Àbí ó mọ ọkọ tọ́mọ ẹ ṣe ni?
Gbogbo ẹ̀ yé mi. Gbogbo ẹ̀ yé mi pátápátá. Mo mọ calibre yín. Mo mọ bá calibre yín ní Nigeria Police Force. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ wa là ń sàn pẹ̀yìn. Ọmọ ẹni ilé olè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ Ṣadé yìí.
So wọ́n lèmi ni mo lè fẹ́ kùn pàjẹ́ àbí òun ló lè rẹ̀ fẹ́ kùn pàjẹ́?
Ẹ máa wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Ẹ máa wá nǹkan ṣe sí ni, daddy.
Oh God. Okay, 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 okay. Please, please, please. Mo ti gbọ́, mo ti gbọ́, máa ronú sí i.
Ṣé pé ó ń bọ̀ nílé báyìí?
No, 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 no. Mi ò sọ pé ó ń bọ̀ nílé. Mo ní màá wá nǹkan ṣe sí i. Okay, Adia. Màá wá nǹkan ṣe sí i.
Ní kíákíá ni o.
Are you alright now?
Irọ́.
Wọ́n fẹ́ gbá fánà ilé báyìí.
Daddy, máa kan máa ń bèrè yín. Wọ́n láwọn former commissioner of police.
Wọ́n béèrè. Jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé. Jẹ́ ká wọlé, ká wọlé.
Ah, my DPO.
Ah, you are welcome, sir. Welcome, sir.
Easy, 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 easy. Ẹ lẹ́, ẹ kú ìlú yìí.
Okay, sir. Ẹ ṣe àwọn akẹ́ sir. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, sir.
Thank you, thank you very much. Thank you. Yeah.
Yes, sir.
Aha. Ẹ lẹ́, ẹ kú wẹ́rẹ́wẹ́rẹ́ náà.
Ẹ ṣeun, sir. Ẹ sọ fún mi pé ń bọ̀, sir.
Ah, mi lè sọ. In fact, mi lè sùn, mi lè wo. Látàná yẹn ni mo ti ń ro kí ni nǹkan tí mo lè ṣe. Nítorí pé ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì máa ní. Awo kan ò sì gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù.
Bẹ́ẹ̀
Ẹ ìpátá pa ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pa ọmọ awo bẹ́ẹ̀.
ẹni mi pàtó.
Ọmọ awo ló wà nínú ìgbèkùn báyìí. Ẹ jọ̀ọ́ DPO, kí ni nǹkan tí ẹ lè ṣe fún mi? Just advise me. Nítorí pé wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, àgbàlagbà ọwọ́ kèǹgbè. Ọmọdé gbọ́n àgbà gbọ́n la sì fi dá ilẹ̀ Ifẹ̀. DPO mi, advise me, kí ni àmọ̀ràn tẹ́ lè fún mi lórí kéèsì?
Ṣé ẹni sir, mo ti appreciate pé ẹ wá. Torí gbà tẹ́ ti lọ lánàá yẹn, in fact, I wasn't myself. Torí mo rò pé kò gbọ́dọ̀ jẹ́ ọ̀gá ẹ̀ nínú kíní gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Kí ni ọ̀nà àbáyọ? Mo rò títí ṣẹ́gẹ̀dẹ̀ ń sìn, mo rò, mo tuntun rò. Idea kan wá come up tí ó wá sí sense mi wá yẹn. Ṣé ẹ rí sà, èyí lè máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá wa tẹ́ ti ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Kí ni eégún mi ṣe tí ò fàárọ̀ jò? Máa rí
Ṣé ní nǹkan táwọn adánwò ni pé ṣe rí first statement tí ó kọ́kọ́ make yẹn gangan, a ní láti change ẹ̀.
ìyẹn bọ́ ìyẹn.
Ìyẹn bọ̀ yẹn, a ní láti change ẹ̀. Torí mo find out pé látijọ́ tí wọ́n ti mú bọ̀ yẹn up to this present time, àti anybody tó wá wo ọmọdé yìí. Ètò fi mi pé bóyá kò ní èèyàn àbí àkúdà or something like mo kàn rò bẹ́ẹ̀ ni sọ pé bóyá kí ni, but up to now a lè lo avenue yẹn láti rí pé kí wọ́n lè change statement, wọ́n lè dá gbogbo ẹ̀ sí orí bọ̀ yẹn padà. How about that, sir?
My DPO!
Ẹ máa làgùn, sir.
Wow! Wow! Ooh! I'm very happy.
Thank you, sir.
Thank you very much.
Yes, sir.
Thank you very, very much.
Yes, sir.
Ọkàn mi balẹ̀ báyìí sí.
Okay, sir.
Lágbára Ọlọ́run, you enjoy me. Oh, thank you very much.
Bóyá báyìí náà sọ yẹ kẹ́ ẹ.
Ah, no, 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 no. Later, later. Yes. Ngbà tí gbogbo ẹ bá yanjú tán, mo sì máa wá máa ṣe fàájì kò á ní ṣe bí nìkan pàápàá. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbódó mi. Ẹ jẹ́ kí n ti gbéra kí n ti máa. Ah, thank you very much.
Okay, sir. Sir.
Easy, easy, easy. Thank you very much.
Yes, sir. Yes, sir.
Thank you very much.
Ẹ ṣé mo dúpẹ́, sir.
Ṣé mo dúpẹ́ o?
Ẹ ṣé, sir.
I'm very grateful.
Thank you, sir.
Oh, wow.
Ọmọ mi mo fẹ́ gbà lọ́wọ́ Fọláṣadé kẹ́ka tó bá gbọ́mọ fún mi tó gbé fún mi rí.
Ó dá ẹ lójú lórí nǹkan tó sọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú.
Ọ̀gbẹ́ni Bámbọ̀, wọ́n ti san owó ẹ̀mí ẹ̀. In fact, látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ gan-an, mi ìgbàrú owó báyìí rí.
Ẹ ṣé,
Ẹ̀yin guys, ẹ má fa òkú ṣòfò.
ẹ ṣé, ẹ ṣé.
Olóṣì. Olóṣì yóò máa yẹ wíìrì wèrè. Jókòó lé lórí. Kí n jókòó lé, jókòó lé, kí n jókòó. Sùn lé lórí, sùn lé lórí dáadáa. Ẹ má jẹ́ sùn lé lórí. Kó má lọ máa jẹ́ mi máa lálàá òṣì lóru. Gbogbo ara ẹ̀ gan ló ń rìn.
Ṣé ti ṣe tán?
Àti ṣetán náà fún wa lọ́pàá mú. Àti ṣetán.
You are under arrest.
Ẹ mú. Kí la ṣe?
Tẹ bá dàgọ̀ wa, ẹ máa gbọ́n tẹ bá ṣe.
Kí ló dé?
Oya, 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 oya.
Ẹ respect ara yín.
Ẹ take it easy.
Ẹ respect ara yín.
Oya, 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 yes, madam.
Má tì mí jọ. Èwo láriwo? Ẹ má tì mí o. Èwo láriwo òṣì gan.
Oya, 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 oya.
Jọ má fọwọ́ ẹ̀ pọ̀.
And you keep a very wonderful life. Sir, so bọ́rọ̀ ṣe máa rí nìyẹn tó fi yé mi.
Kò sí nǹkan tí mo lè ṣe sí i. Mo mọ̀ pé kò lè bá ní káyẹrí. Pé nìkan máa dá lọ́wọ́ Ọlọ́run. Fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ká lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ jẹ́ ká rí ojú ọ̀rọ̀ gbogbo nǹkan tó ṣókùnkùn sí mi. Ọlọ́run lò yín láti fi hàn sí mi kedere. Ṣùgbọ́n kankan tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni pé ìyàwó tèmi tí mi fẹ́ ní ṣùlọ́kà, tí mo finú tọ́, tí mo fọkàn tọ́, tí kò sí nǹkan láyè tí ìyàwó mi ò mọ̀ pa ẹ̀. Mo nífẹ̀ẹ́, ó wá gbé oyún wálé. Mo tọ́ oyún ọmọ àlè, ó tún bí, mo tún tọ́ débi tó dé yẹn láì mọ̀ pé mò ń ṣiṣẹ́ fún iṣẹ́ ni. Tínú mi ń dùn tí mo tiẹ̀ tí ọjọ́ tó bímọ, pàṣọ ló ṣeré lọ́jọ́ yẹn. Honestly,
Ṣé ní kó yẹ kẹ́ ro ọ̀rọ̀ yìí mọ́? Ó yẹ kẹ́ tẹ̀sán máa dúpẹ́ lọ́wọ́ àwọn pé we were able to unravel the mystery to surround the circumstances tí àbá rí yanjú ńkọ́. So ẹ má ro ọ̀rọ̀ wọn, bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn tó ti yé yín.
well, ẹ ṣé gan, ọ̀gá ọlọ́pàá.
Yeah.
God bless you.
Well, èmi gan ò ní lè sìn mí kọjá ibi bíi
I will find my way out.
because workload iṣẹ́ pọ̀ fún mi lókè tí mo bá ti yanjú.
Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀ o, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ lógún ọdún ó jẹ́ lọ ní. Ó lè jẹ́ padà bọ̀ lọ́gbọ̀n o. Ohun tó pamọ́ láyé yìí ò sí lójú Ẹlẹ́dùmarè. Àṣepamọ́ ní ìwà ẹ̀dá, ẹ̀san ń bẹ o. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀ o, ọ̀rọ̀ ńlá tó ń dá rògbòdìyàn sílẹ̀ o. Èmi lóye, èmi lóye o. Ohun tó dó bá dé kan kì í rọrùn o. Àṣírí ìkọ̀kọ̀ tí ó hàn sẹ́nìkan o. Kedere lọ́lọ́run o. Bó pẹ́ bóyá o, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá lẹ́yìn o. Èmi lóye, èmi lóye o, ọ̀rọ̀ àṣírí tí ó yẹ nìkan, ọ̀rọ̀ àṣírí tó ń bẹ ní kọ̀rọ̀